Yes, you.
Sir, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ fún wa yìí, ló tó fi jẹ́ pé àwọn èèyàn kì í dìbò fún olóòótọ́, tètè pé wọ́n sí nínú party ni àbí?
Ah, àìkí ń dìbò fún olóòótọ́ lórílẹ̀‐èdè yìí kì í ṣe nítorí pé wọn ò sínú ẹgbẹ́ òṣèlú o, nítorí òtítọ́ dọ́jà ó kùtà, irọ́ ni gbogbo wa ń kówó lé lórí. Ṣùgbọ́n eléyìí ló máa mú mi sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, tí mo ní lọ́kàn láti sọ fún yín tẹ́lẹ̀, wípé kò yọ ẹ̀yin náà lẹ̀, ẹ ò kéré jù láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú. Tẹ́ bá ṣàkíyèsí, àwọn èèyàn kì í dìbò fún individual mọ́ Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ ó yẹ ká wo antecedents àwọn èèyàn, ká wo ìwà wọn, ìṣe wọn, bí wọ́n ṣe jẹ́ olóòótọ́ sí. Ẹ tí òkè bá kọ̀ tí ò lọ bá Mósè, Mósè náà lọ bá òkè. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn fẹ́ dìbò fún individual, kí ló dé tí ẹ̀yin, èmi, àwa ọ̀dọ́ òde ìwòyí tí a ò kúkú darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan ká bẹ̀rẹ̀ láti sìn? Òwúrọ̀ lọ́jọ́ o, iṣẹ́ náà fi ń ṣe o. Catch them young tá a máa ń sọ yẹn, we can start with ourselves. Ọ̀jọ̀gbọ́n olórin kan, olùṣọ́ni nílé ìjọsìn àwọn Kìrìsìtẹ́nì, orúkọ rẹ̀ ní Ọrẹ Olúwa Ẹni Ọbánkẹ́ Brown. Ó sọ nínú orin ẹ̀, ó ní: "Òwúrọ̀ o, òwúrọ̀ láwà, ẹ dìde síṣẹ́, ẹ má ṣe jáfara. Ọ̀yẹ̀ tó là lówùúrọ̀ yìí lànà wá sówó síre sálàáfíà o. Ọjọ́ òní àsàn wá síre ní gbogbo àdáwọlé wa. Òwúrọ̀." Let me hear you. Òwúrọ̀ láwà, ẹ dìde síṣẹ́. I can't hear you. Ọ̀yẹ̀ tó là lówùúrọ̀ yìí lànà wá sówó síre sálàáfíà o. Ọjọ́ òní àsàn wá síre ní gbogbo àdáwọlé wa. Ẹ kọrin. Òwúrọ̀. I can't hear you. Òwúrọ̀ làwà. Let me hear you. Ẹ dìde síṣẹ́, ẹ má ṣe jáfara. Great Nigeria country great.
Good afternoon, sir. Hello, sir. My name is Olaotan.
Mayowa is my name.
Mayowa. Wow, that's fantastic. Àdúgbò ilẹ̀ ń gbé?
Area iná mo gbé.
Ṣé student school wa náà nìyí?
Yes.
Hey, àdèkí wá rí ní fellowship wa.
Oh, church ni mo máa ń lọ. Mo ní church kan tí mo máa attend báyìí.
Nísàlẹ̀ ń bí?
Nísàlẹ̀ bẹ́ẹ̀.
Ah, ah, tẹ́ ẹ bá dé wà wá sí fellowship wa náà kò bá àdó. Fellowship kan lèmi gan lọ báyìí.
Okay, oh nice. Ẹ má worry, mo ní appointment pẹ̀lú babe mi kan, yẹ kí you know understand. Pẹ̀lú babe mi kan, so bóyá tó bá di next week, mo máa join.
Ṣé next week kò dẹ̀ wá pẹ́ jù?
Kò yẹ kó pẹ́ jù náà torí appointment yẹn ti ń pẹ́
Mo as a youth, mo fi pé best time fún wa láti ayé wa sí wa náà lélẹ̀.
Ẹ má worry, ọlá ọ̀tún àti máa rí, máa rí, máa rí.
Alright, ẹ má gbàgbé ẹ fi ayé yìí sí Olúwa.
Ọ mi ò lè gbàgbé.
Time tẹ̀lé Olúwa tẹ̀lé sí Olúwa náà lélẹ̀.
Okay, sir. Okay, thank you. Thank you.
Ayọ̀, báwo ni? Kí ló wá ṣe ládùúgbò wa?
Ládùúgbò ẹ̀, actually, ìwọ náà mo wá lọlé, mo dẹ̀ rí ẹ ń bíbá, mo ní, "Ah, ẹni tí mò ń wá lọ náà lélẹ̀," ló jẹ́ kí n yà báyìí.
Ṣé kò sí?
No, at all, nothing much. Ọláwọ̀ tó mú kó tó ṣẹlẹ̀ ni pé recently gbogbo nǹkan tí lecturer Délé ń kọ́ wa ẹ̀ kò yé mi, like mi understand any of it at all.
Seriously?
I'm serious and I'm even tired of báwo mo ṣe fẹ́, kò yé mi, kò.
Nǹkan tí lecturer Adélé dẹ̀ ń kọ́ wa lately, èmi ò rí nǹkan tó difficult ń bẹ̀ actually.
Thank God, we all know that. Tó yẹn náà mo ṣe ní kí wá bẹ̀ pé kó wá kọ́ mi, kò yé mi. So what do we do?
Well, a ní lè ṣèyẹn lé ní ìṣá.
Why not?
Mo ń lọ sí fellowship ló stop mi. Mi ò mọ kí ni ìṣẹ́jú ẹ̀ fọ́la, bí a ká ṣe lọ́la, mo máa wà nílé ní ọ̀la.
Ọ̀la?
Yes.
Okay, that's not bad.
Since táwa lè ṣe mọ́lẹ̀ ni, bóyá ká kó jọ máa lọ sí fellowship instead.
Àbí kí ló feel?
Mi ò ní lè lọ. I'm sorry about that because mo fi pé kí sáré wá rí ẹ, ká sáré ṣe nǹkan tá a fẹ́ ṣe, then kí n máa lọ ṣe nǹkan tí ó kù fún mi lé. And secondly, aṣọ tí mo wọ̀ kéré, I can't go with you.
Ó yé mi, kò sí problem. Ẹ jẹ́ kí èmi tètè máa lọ instead ẹ. Since tó lè tẹ̀lé wa, àwa dàgbà tètè máa lọ.
Let me drop you off, jọ̀ọ́.
Wàá drop mi?
Why not?
Ṣé ó convenient fún ẹ ṣá?
Ah, kí ni mo? Let's go.
Thank you very much.
ATK.
Full democracy.
ATK.
Full democracy.
Full democracy.
Democracy in full.
Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ògúndèjì.
My chairman.
Kí ló tà ṣe báyìí? Ẹ má jẹ́ ká fi ọlá jẹyọ. Iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe ọmọ òkè mẹ́jẹ. Gbogbo alamọ̀kọ́ àlà ń control state lọ́wọ́lọ́wọ́. Governor wa dẹ̀ ti ń ṣe second term ẹ̀ lọ́sìn. Kò ní ló ẹ̀kẹta. Á dẹ̀ mọ̀ pé kan nínú ẹ̀yin méjèèjì ló máa di governor. Bó torí pé a ti mọ̀ pé governor wo ò fẹ́ wàhálà, ṣé yẹn la fẹ́ máa lò báyìí against ẹ̀? Governor nínú ọlá ńlá ẹ̀, ó invite ẹ̀yin méjèèjì sí governor's office. I was there. Governor fẹ́ lè dọ̀bálẹ̀ kó má bẹ̀yìn. Mo fẹ́ lè dọ̀bálẹ̀ kí má bẹ̀yìn. Ẹ̀yin méjì dẹ̀ ẹ̀dẹ̀ lẹ ti gbà. Inú wa dẹ̀ dùn adìmọ́ra wa, ẹ̀dẹ̀ bọ́ síta, ẹ̀dẹ̀ tó bẹ̀rẹ̀ sí fẹ́ wàhálà. Àṣẹ̀ṣẹ̀ fẹ́ ẹ fẹ́ fọ́ party mọ́ wa lórí ni. Organizing, ẹ gbà mí. Party secretary, ẹ gbà mí.
Ẹ̀yin aspirant méjèèjì, gbogbo wa la mọ̀ pé alága wa wọ́n kó àwọn èèyàn mọ́ra. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí ẹgbẹ́ yìí dàrú. A gbọ́dọ̀ fi egun ètò lò tó nǹkan tó wà nílẹ̀ yìí ni. Gẹ́gẹ́ bí nǹkan tí gómìnà ti sọ, òun náà la máa tẹ̀lé. A lè lọ ṣe primary, consensus la máa ṣe. So ẹ jẹ́ ká wá bá ṣe máa bára wa sọ̀rọ̀. Bí ẹnìkan máa dúró fẹ́nìkan ni.
Ẹ wò, àfi ká bẹ̀ yín. Ṣé rí, tá a bá ní ká fojú inú wò ó, ẹ̀yin méjèèjì lẹ kájú òṣùwọ̀n. Ẹ̀yin méjèèjì yìí dẹ̀ ni gómìnà yìí tọ́ sí. Àmọ́ kò possible kéèyàn méjì jẹ́ gómìnà lẹ́ẹ̀kan ṣoṣo. Nítorí pé kí ni, èèyàn méjì ò lè jókòó lórí àga kan. Ṣé kí n má tàn yín? Primary ò kì í bímọ tó rọ̀.
Ẹ ṣé gan, my chairman, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín fún ara yín ti ṣe mọ̀, ẹ mọ iye ọdún tá a ti ń bá òṣèlú yìí bọ̀, ẹ dẹ̀ mọ iye ọdún tí a ti ń bọ̀rọ̀ party wa yìí bọ̀ kó tó di pé Ọlọ́run gbé agbára fún wa. Tí governor tó wà lórí ipò lẹ́nìí gangan wọ́n lè sọ. Ẹ mọ iye years tí mo fi finance ẹgbẹ́ yìí nígbà tá a ti lórúkọ rárá. So kò wá kàn ní í dáa kẹ́nìkan kàn dé láti ìlú òyìnbó lójijì kó kàn sọ pé òun kò fẹ́ kí orí mọ́lẹ̀ láì tiẹ̀ kọ́kọ́ ní jẹ́ kí n tòná. Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, èmi ni governor náà dojúkọ báyìí tí wọ́n jẹ́ kí n mọ̀ pé báyìí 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 báyìí. Mo dé olókè, a dẹ̀ jáde síta tó ń dẹ̀ ní wá àbúrò, o mọ̀ tá a máa ṣe, ìwọ sì lọ fún senate yẹn náà, jẹ́ kémi lọ fún governor. Bó ṣe tún yarí mọ́ mi lọ́wọ́ nìyẹn, nítorí jẹ́ kẹ́ tún gbọ́ ariwo nìyẹn náà, kò yẹ kó rí bẹ́ẹ̀.
My chairman, you see, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Torí pé Adélábù tapa ńlá rí. Ìtàn ni o. It is not how far, but how well. You see, governor tá à ń sọ yìí, ó understand èmi, mo understand ẹ̀, because a jọ wà UK tẹ́lẹ̀ ni. You know, gbogbo bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀, mo mọ language ẹ̀. Táwọn kan kó tó di pé àwọn kan tí wọ́n jẹ́ àgbà tout, táwọn bẹ̀rẹ̀ sí jump sọ̀rọ̀.
Jọ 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 jọ, kò lè possible, my chairman, ká so ajá mọ́lẹ̀, ká sẹkùn mọ́lẹ̀, ká múrú ẹkùn ká fi lé ajá lọ́wọ́. Ẹ jọ, àwọn làgbà tout? No, èdè ìgbéraga, èdè ìbàjẹ́ ni.
My friend, will you just shut it? Shut it now! Shut it right now! Listen to me.
Wájú alága lẹ wá.
I am learned. I have travelled far and wide. Look, èyí tẹ̀mí fi jù ẹ́ lọ kò ń ṣe kékeré.
Bàbá ẹ lèmi jẹ́ ta.
Àwọn wo làwọn bàbá ta ni máa fẹ́ wí Èmi máa dé pẹ̀lú ẹ.
Wọ́n èèyàn bá ṣe é rà pàjẹ́.
Màá jẹ́ kó bẹ́ẹ̀ wí bí ọmọdé.
Primary la fẹ́ lọ báyìí.
Wọ́n máa nà ẹ́.
Primary la fẹ́ lọ.
Àwọn bàbá wo ni
Kò sí kankan nínú eléyìí, mi ò rí nǹkan kan tó lè nínú ẹ̀. Nǹkan tí lecturer kan explain bí báyìí is that ó ní number of weeks tí àwọn adìyẹ ní láti lò Wọ́n tó lè kọ́ sínú pen. Because tí wọ́n bá ti pé weeks yẹn, wọ́n máa fall off from the pen. Eléyìí ó simple, ìwọ kò ní láti devote time to study it and you will get it. Ó simple gan.
Ah, simple. Ní sùúrù, àbọ̀ òun fi mi ṣe yẹ̀yẹ́ ni.
Ah ah, far from it. Kí ló fẹ́ fi ẹ́ ṣe yẹ̀yẹ́ fún, for what? N kàn try láti explain fún ẹ bí iṣẹ́ yẹn ṣe rí ni. Mo feel pé by now ó yẹ ká lọ ṣe assignment tó ní calculation dáadáa ju eléyìí tí à ń ṣe yìí lọ.
Ah.
You know?
Ó ti rẹ̀ mí o.
Ah, just now, kí la ti ṣe tó ti rẹ̀?
Ah no, ó ti rẹ̀ mí látara bí mo ṣe wà gan. In fact, orí ń fọ́ mi. Ara mi ń gbóná. Ó feel ẹ̀ náà.
Mi ò ara eléyìí, èmi ò feel anything. Ara ẹ normal.
Ó mọ́wọ́ lọ síbi ẹ̀.
No.
Eléyìí ò gbóná, ara mi ń gbóná.
Pẹ̀lẹ́, kí ló ti wá lò?
I don't use drug.
Then you should take time to rest.
Maybe I will do just that.
Eh?
Rest.
Bóyá kí wọ́n máa lọ sílé, kó lọ rest sílé, so wàá lè get her better.
Mo mí pé mi lè rest bí. Oh no, àbò níyàn tó ń wá ẹ̀bùn kí n rọra máa lọ.
No, kò sí anybody tó ń wá mi bọ̀. Ọmọ, mo ti sọ fún ẹ pé mo máa wà lélẹ̀ ni, a dẹ̀ máa fi ṣe nǹkan tá a fẹ́ ṣe. Since tó dẹ̀ sọ pé ó rẹ̀, bóyá kó lọ lé, kó lọ rest, that's what I meant.
Fine, I'm okay. Okay, jẹ́ kí n kàn relax there. I did take up from where we stop.
It's okay.
Meanwhile, do you know you're not even caring?
What's this?
Látàrọ tí mo ti débi báyìí, ó sọ pé bóyá omi rèé, oúnjẹ rèé kí n jẹ.
My bad, má bínú sí mi. No, no plan fún something like that.
Oh, nice.
Since tó sọ pé assignment la fẹ́ ṣe ni mo ṣe pé let's just go straight to the point. Pẹ̀lẹ́, jẹ́ kí n sáré lọ bẹ́ẹ̀ get omi, at least omi wà okay.
But before then, fi pé ká jọ relax since tó ẹ para mi ò yá.
Jẹ́ kí èmi kọ́kọ́ sáré lọ bẹ́ẹ̀ get omi yẹn náà. Kí wọ́n rest. Jẹ́ kí èmi sáré lọ. Oh yeah. No, just try to make yourself comfortable. Jẹ́ kí n sáré.
Mú mi mọ̀nà, tọ́ mi sọ́nà.
Hello, mami.
Mo ti ń pè ẹ́ látàárọ̀.
Mú mi mọ̀nà láyé.
Kò sí nǹkan kan.
Ẹ má bínú sí mi. Actually, àpò mi ló wà, mi ò tètè mọ̀ pé fóònù mi ring ni.
Tọ́ mi sọ́nà.
Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ara ń sọ̀rọ̀ fún mi. Mo fẹ́ kó ṣọ́ ìrìn sí ẹ. Mo dẹ̀ fẹ́ kó pọ̀ nínú ẹ̀mí. Kó gbàdúrà, kó gbààwẹ̀. Ṣó ti gbọ́? Pẹ̀lú ẹ̀ náà, mo fẹ́ kó rántí ọmọ ẹni tó ń ṣe o. Ṣó ti gbọ́ mi? Ṣé o mọ̀ pé mo lẹ́nì kankan àfọlọ́hun?
Alẹ́ nìkan, ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run ò dẹ̀ ní fi wá sílẹ̀.
Ẹni tí ò sì ní ìyá ni kì í dégbò yìí. Ọlọ́run ni bàbá wa. Mo fẹ́ kó gbàdúrà. Ṣó ti gbọ́? Mo fẹ́ kó gbàdúrà, kó kún nínú ẹ̀mí. Àmín, àmín Jésù, àmín, àmín, àdúrà wa gbà. Ọlọ́run nìkan ni bàbá wa o. Ṣó ti gbọ́? Ó dáa. Ibi tó wà yẹn, ṣé wọ́n nìkan ló wà ńbẹ̀? Ó dáa, ó dáa, díjú ká sáré gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, aláàánú àti olóore ọ̀fẹ́, ọba olùṣègùn, àjàṣẹ́gun, Olúwa sọ̀kalẹ̀ wá, Olúwa darapọ̀ mọ́ ìrìnàjò ayé wa. Olúwa ṣẹ́gun fún wa, ogun rírí, ogun àìrí, Olúwa ṣẹ́ fún wa, ogun àtòkèrè, ogun àtìsàlẹ̀ ni, ogun inúlé ni, ogun níjọ ni, ogun ẹ̀mí mímọ́ sí ẹ̀mí mímọ́ ni, ogun sí òkú sí ẹ̀mí mímọ́ ni, lórúkọ Jésù, nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa máa bá wa ṣẹ́.
Mú mi mọ̀nà, tọ́ mi sọ́nà. Mú mi
Comrade sir, After the last meeting, ta ní yẹn, and we've been able to cover about 10 schools now.
Yeah.
Àti rí gbogbo àwọn SUGs wọn and the rest of them, àti agree pẹ̀lú time ta lè wá. In fact, wọ́n ti promise wa pé wọ́n máa gather gbogbo àwọn youths, all the youths in the school for us. And in fact, they took us to some of their school unions. Tán sọ pé in fact they are going to gather all the youths for, in fact, we are good to go. Ibi tá a ti kúrò last kó tó di pa wá bí on Unilag, the SUG president took us round the school. Kò síbi tí ò mú wa dé, ó dẹ̀ promise wa ní 100% support for all that we need to do, sir. Reporting la ní ká mú padà wá fún yín, sir.
That sounds so interesting.
Very interesting, sir.
Àti ní ẹ̀dùn ènìyàn.
Exactly.
That's good. Good.
So in all of these, a ti agree láti bẹ̀rẹ̀ pẹ̀lú Unilag.
OAU, Unilorin, Laspotech, and some other private universities.
Ah, but ṣé nìyẹn ò ní pọ̀jù fún wa bẹ́ẹ̀?
Ìrìnkẹ́. Tíṣẹ́ bá ti dé báyìí, a gbọ́dọ̀ ṣe ni. Ibi tá a dẹ̀ bá dé yìí, all the youths, they need us and we must stand in the gap for them.
It is understandable. Ṣùgbọ́n nǹkan tí mo ń gbìyànjú àti sọ ni pé tá a bá máa ṣe kíní successfully, àwọn ibi tó bá jẹ́ axis kan náà, ká ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà. So èmi àti yín àtàwọn tó kù ní láti tún jókòó ká tó bá ṣe máa ṣe tó fi máa rọrùn. Fún àpẹẹrẹ ńsìn, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ní, like she said, tá a bá máa bẹ̀rẹ̀ bí Unilag yẹn, ká ṣe ti Unilag, ká ṣe ti Laspotech, ká ṣe ti LASU. Èkó kọ̀ọ̀kan náà ni.
That's true. That's true.
Do you understand?
Same region. That's good.
So tá a bá kò rú bẹ́ẹ̀, a mọ̀ pé à ń bọ̀ wá síbí nìyẹn, à ń súnmọ́ bọ̀. Tá bá bí Ọlábísí Ọ̀nàbànjọ, bí MAPOLY, Òjèrè, Àwọn ibi tó súnmọ́ra wọn, àwa máa ṣe lọ bẹ́ẹ̀.
Súnmọ́ra.
Tá a bá ti kúrò ní irú UI, a lọ sí OAU. So mo believe pé ìrìn yẹn ò ní pọ̀ lọ́rùn wa. A mọ̀ pé area kan náà a máa ṣe lọ, àwọn tó bá wà ní agbègbè kan náà. So we all still need to sit together. Priority gbogbo wa ń sìn, especially èyí tẹ̀ wá ń school, ọ̀rọ̀ wa ò ní máa dá lórí greatest Nigeria students, ó máa máa jẹ́ greatest Nigeria country.
Great.
Torí tí Nigeria ò bá dá bọ́ ní school fẹ́ dúró sí.
That's
Greatest Nigeria country.
Great.
Ó ti ṣe o.
Bàbá ti ṣe o.
Ó ti ṣe.
Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o.
Ó ti ṣe.
Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti Full democracy.
ATK. ATK.
Full democracy.
Full democracy.
Democracy full.
Ojú òní tiwa. Ṣe rí ìgbà míì, a máa rò pé ọ̀rọ̀ máa tó erin, kò ní ju ẹ̀lí lọ. Ọ̀rọ̀ míì máa wà tá a máa ní sọ ayé ò ti fẹ́ parẹ́ báyìí, tó jẹ́ bíntín báyìí lọ́lọ́ máa ṣe. Ah! N tó ṣẹlẹ̀ sí party wa láti bí 8 weeks ago, ó tó kí party yẹn wó, ṣùgbọ́n torí wípé àwa serve lú ní Ọlọ́run òjò owó. Organizing, I thank you. State secretary, I salute you. Ojú òní tiwa, adélẹ̀ lérí. Ọpẹ́ mi pàtàkì wá lọ sí ọ̀dọ̀ Ọ̀túnba, Ọ̀túnba gbogbogbò tó ju ọba bòmí lọ. A ṣèpàdé láàárọ̀, a ṣe lọ́sàn-án, a ṣe lálẹ́, a ṣe lóru, a ṣe restaurant, a ṣe car park, a ṣe lórí phone, lórí kíni crisis ò ṣe ní fọ́ party wa yìí. I thank you, sir. Ọ̀túnba, aṣọ àlàtẹ̀wọ̀ ayé òní dínkù sí. Lórúkọ gbogbo ẹgbẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé wọ́n fún ní freedom pé àwọn step down fún olóyè Ọ̀ṣuntókun. Ẹ já fún ọ látọ̀wọ́.
Àmì chairman, my chairman àti gbogbo ẹ̀yin state exco, Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé rí onílùú kò ní fẹ́ kó tù. Ẹ wo iye ọdún tí a ti ń ṣe wàhálà lórí party kó tó ṣe di pé ọwọ́ agbára ṣe tọ̀ wá lọ́wọ́. 8 years lápẹ̀rẹ̀ òun la ṣe lè ṣé ká wá tún wá jẹ́ kí gbogbo ẹ̀ dàrú ní ìta àdìmọ̀ pa máa lo 30 something years lórí ìjọba yẹn. Bí mo ṣe wò pé kí la fẹ́ máa fà, ẹ jẹ́ kí n yọ̀ǹda fún brọ́dà mi kó lọ ṣe lọ ṣe náà. Èmi náà mo lọ ṣe. Àwa lájọ ní party, inú party wa náà ló ti jáde wá kí wa làwa ń bá ká. Mo wá jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tí mo ní tí èmi fúnra mi fẹ́ fi jáde governor, lówó ni o, nípò ni o, lérò ni o, gbogbo ẹ̀ pátápátá ni mo kó dà sẹ́yìn ẹ̀ fún.
Ẹ já fún ọ látọ̀wọ́. Ọtún bá rò bẹ́ẹ̀ bá ti ń wò wá, ẹ bá pè wá, máa dá yín lóhùn. Bẹ́ẹ̀ bá wo wájú, ẹ̀ máa rí party. Bẹ́ẹ̀ bá wo ẹ̀yẹ̀, máa rí party. Lórúkọ governor wa, lórúkọ president wa, àdúpẹ́ lọ́wọ́ yín.
Bá tún wá tún wò pé àwọn nǹkan kan wà tèmi ò rántí tí ó rò pé ó wà ní ìkáwọ́ mi láti lè ṣe, kó jẹ́ kí n mọ̀, màá tún ṣe fún un.
Ẹ̀rẹ́gbẹ́ wa bí. Ẹ̀rẹ́gbẹ́ wa bí. Àwọn tó ń ṣẹgbẹ́ wọn játijàti, ẹ̀rẹ́gbẹ́ wa bí.
Bó ṣe dùn tó.
Ẹ̀rẹ́gbẹ́ wa bí.
Bó ṣe ń lọ déédéé.
Ẹ̀rẹ́gbẹ́ wa bí. Àwọn tó ń ṣẹgbẹ́ wọn játijàti.
ATK.
Full democracy.
ATK.
Full democracy.
Full democracy.
Democracy in full.
The governor.
Thank you, sir.
Your Excellency, Mr. Governor.
Thank you, sir.
Mi ò ní gómìnà òṣì.
Thank you, sir. Thank you, sir. Mo mọ̀ wípé ẹ̀yin party leaders mi, ẹ máa expect kí n sọ one or two things, and that is exactly what I will do. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn tí mo bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo rò pé ẹni tí ọpẹ́ tó tọ́ sí kò kọjá chairman mi.
Ọlọ́run ló lọ́pẹ́.
Torí pé bàbá dáadáa ni wọ́n. Lẹ́yìn yẹn, ọpẹ́ yẹn tún lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, bàbá mi. Nítorí pé àwọn àgbàlagbà ní orí ló ń dúró fágbọ̀n mú mi. You see, tí ò bá sí àwọn bàbá mi nínú pátì yìí, mi ò lè jẹ́ anybody. Wọ́n dẹ̀ ti wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní ẹni tó mọ̀ kí n wo bàbá ibi tọ́lọ́run ti ń fún yín lọ́gbọ́n kò ní gbẹ. Lágbára Ọlọ́run, ẹ̀ ní bá wọn taṣẹ ọ̀kà mọ́lẹ̀.
Àmín.
Ẹ mú dẹ̀ wá ń fi àsìkò yìí sàyìn with all respect wípé as far as tí gbogbo wa fọwọ́ sí, tí mo dé ibẹ̀ yẹn, tí ẹ dẹ̀ ti fọwọ́ sí.
Ó tiẹ̀ ti débẹ̀.
Mi ò mọ nǹkan náà tí ẹ̀gbọ́n lè bá wá sọ́dọ̀ mi tí màá sọ no. And any opportunity tó wá wá, appointment, contracts, tí mo bá ti rí chairman, the next person tí máa rí ẹ̀gbọ́n mi. So I'm seizing this opportunity to say thank you to my great leaders and my baba, my ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ṣe kò sá.
No, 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 ah, Excellency, Excellency.
Ah, God bless you, Mr. Governor. Nígbà tí Ọ̀túnba bá mi sọ̀rọ̀ ká tó rí yanjú. Lókè Ọ̀túnba bá tó ti step down fún ọmọ ẹ̀. Ṣé wàá lọ sí Senate? Ó lóun ti ju Senate lọ. Ó ní ká fún Bọ́lágadé. Ó ní ká fún Bọ́lágadé. Ṣùgbọ́n èmi fẹ́ sọ eléyìí. Ṣé àwọn pé state wa à ní full minister kan?
Bẹ́ẹ̀ni.
Àdé ní minister of state kan.
Bẹ́ẹ̀ni.
That is true.
Full minister yẹn ọ̀dọ̀ tó lọ rí. Jáwọ́ sí.
My minister.
Jáwọ́ sí.
It's a done deal.
Excellency, wọ́n ti fọwọ́ sí.
Ẹ̀rẹ́gbẹ́
Ẹgbẹ́ wa bí. Àwọn tó ń ṣẹgbẹ́ wọn játijàti, ẹ̀rẹ́gbẹ́ wa bí. On this note, I think we have rounded up for today. Tayo, bóyá kó wọ́n máa lọ, you should be on your way.
Ah, ṣé ò lé mi?
Mi ò lé ẹ.
Òjò rọ̀ tó dé ní kí n máa lọ. Are you serious?
Òjò yóò tí ì pọ̀. Besides, òjò lè pa inú mọ́tò.
Oh, really?
Yes, safety ẹni mò ń rò ó.
Is that what you want? Tó bá nǹkan tó fẹ́ nìyẹn, let me be on my way there. But at least ṣé wàá ṣàlẹ̀ sí?
Of course, why not? Má send out.
Yeah.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé, Táyọ̀? Kí ló ṣe? Táyọ̀, kí ló ṣẹlẹ̀?
Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń ṣèdí, ikú ò mọ̀ póhùn tó dùn ló ń pa ni. Gúngígúngí, rọra ṣọ́gígùn, kó má bàa gògì.
Gbóná. So o kàn pretend all this while.
What goes around comes
Ah! Ẹ kò ní ẹ, I swear. Ṣé kí n gbọ́wọ́ mi dànù?
God, what have I done?
Kí ló mean by Ọlọ́run nínú ilé? Ọlọ́run kọ́ ló bẹ ṣe náà. Ó fún aláìlú ṣe bó ṣe wẹ̀ ń mi, ó gbá mi bó ṣe wẹ̀. Ah! Ó ń ṣe nǹkan. Ọlọ́run lẹ́nu ilé ìjọ.
This is my first time.
Your what?
My first.
Your first time?
Ló gbomi tó yẹn. Ah! Àwọn tó ti ń ṣe 100 times gan wọn tó wọn ṣe tó ìtò ṣe yẹn. Ah! Oh good. Ọlọ́nkẹ́.
How did it happen?
Wọ́n fílẹ̀, why did this happen? Are you pretending? Ah! Pẹ̀lú gbogbo bá ṣe ṣe bó ṣe rán mi tó gbá mi sọ̀hún tó gbá mi síbí bá wá ń ṣe how did it happen? Stop jọ. Ah! Stop báwo? Wo, babe, mo ṣe wà igan mi ò lè lọlé. I'm tired. Bá máa relax lálẹ́.
Kí ló sọ?
Ẹni fẹ́ relax. Ah! Báwo ni gbogbo stress yẹn? Okay, so ah.
Ah. Ha. Ha. Ha.
Wọ́n kó dùn mí jàre.
Rice, Oryza sativa.
Hey, hold on, hold on. Sorry. So you are just coming to my class now, àbí bẹ́ẹ̀ kọ́?
I'm sorry, sir.
You are sorry. Sorry for yourself. Tí mo kàn mọ̀ ni pé wà á bára ẹ níbodè. Go sit down. Wà bẹ́ẹ̀rù ẹ bòde. Wà bẹ́ẹ̀rù ẹ níbodè. Wàláì wà bẹ́ẹ̀rù ẹ bòde. So I'm listening.
Mango, Mangifera indica. Pawpaw, Carica papaya.
Ọláòtán. Ń bọ̀ ló wà? You are not here.
I'm with you, sir.
Okay, if you claim you are here, jọ̀ọ́ nítorí Ọlọ́run, botanical name wo ni lady yẹn dárúkọ last?
Oryza sativa, rice.
My dear, you claim you are here. And I know you are a very brilliant boy. Don't be distracted, eh? Be focused. Hmm? Sit down. Ẹ bá mi fún ọmọbìnrin látẹ̀wọ́ ìjọ. At least ó sọ mẹ́ta. Yeah, that's good. I want one of you here again to give me two botanical names of fruits. Ọláòtán, má dá sí rárá o, ó ti gbọ́? Ìwọ jókòó, mo sì ń bọ̀ wá báwọ̀. So, I'm listening. Ẹ ń múra yín ni. Kò sẹ́ni tó lè sọ àbí? Ó dà pé ò gbọ́ rí àbí bẹ́ẹ̀ kọ́? Oh, it shows clearly pé ẹ kì í ka ìwé yín because a ti ṣiṣẹ́ yìí, ẹ dẹ̀ ti ní handout ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Oh, ẹ lè dáhùn àbí? All right. I will now tell you pé this will be the last time that I will teach you about botanical names. Tẹ́ bá fẹ́ ẹ mọ̀, tẹ́ bá fẹ́ ẹ má mọ̀, tí mo kàn mọ̀ ni pé a pàdé lọ́jọ́ exam. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣebí wọ́n ló lànà fún Mósè. Ó yọ Dáníẹ́lì nínú ihò kìnìún.
Mo sùn. Wáyé tó ṣe dá mi dúró sí ìwà?
Má bínú, má bínú, mo sáré parí nǹkan kan ní class ní pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Mo sáré parí nǹkan kan.
Kí ni?
Mo sùn, babe. Mo sì ní kò yé máa wo gbogbo nǹkan báyìí mọ́ náà. Yé máa wo gbogbo nǹkan báyìí mọ́ náà.
Ó bí ọmọ kékeré ni mí náà, mi lè múra ju báyìí náà lọ, mi ṣáà lè máa wọ jàlámíà.
Ẹ bọ̀ kò matter all the same. Tó bá ń wọ̀ ìró àti bùbá kò pọ̀ jù náà.
Ìró àti bùbá.
Ẹ náà.
Ah, ò ṣeré, mi lè wọ ìró àti bùbá náà, babe.
Fẹ́ kọ́kùnrin máa ranjú mọ́ ni.
Wọ́n kàn máa wò náà ni wọ́n ló ní náà. Ṣebí tiẹ̀ ní ṣọ́ lè fọwọ́ kàn.
Wọ́n ti ẹ̀ bí anybody.
100 ni.
Èmi gọ́kàn sọ náà ni wọ́n bí anybody. Movement. Mo sún mi. Mo sún mi.
So a lè máa lọ báyìí now. I think I'm good.
Possible.
Ibi tá à ń lọ now.
Ṣé pẹ̀lú nǹkan tó wẹ̀? No, fẹ́ káwọn girls àdúgbò máa rí gbogbo. Babe, get something better to wear.
Àwọn girls wo ló ń.
Wọ nǹkan tó better kò wọ̀.
It's okay. Tó ẹ bó ṣe fẹ́ ni ẹ máa ṣe bẹ́ẹ̀. Ó lè fi white. Babe, kí ló ṣẹlẹ̀? Wait.
Nothing.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ẹ jẹ́ kí n wọṣọ.
Babe, I want to have you.
Can't do that. A máa pẹ́ o.
Why?
A máa pẹ́ o.
I feel like having you feel me. Tá bá ṣe tán, màmá lọ.
Are you serious?
Serious, you miss me now. Bí òun ní pé, are you serious?
Miss
Miss me? Are you sure?
Kò fi pé ká lọ síbi tá a
Lọ síbò.
Drive. Tó jẹ́ pé èmi máa máa drive tá a bá ti wà ní mọ́tò yẹn, máa dé gbèsè dé. Babe.
David ò ní pẹ́ dé.
Ah, kí ló fa nonsense yẹn? No, ó fi mí wo obìnrin lọ. No, tell me. Because gbà tí gẹ̀ẹ́sì kọ́kọ́ wà níbẹ̀ ló ti kọ́kọ́ ń wò ó fi mí wo obìnrin, kí ló fà á?
David là ń dúró dè.
Excuse me. Ah, oh, ayé ẹ ló fẹ́ júmọ́ àbí? Òun ló fẹ́ júmọ́, ó yẹ kó o fà sẹ́yìn padà kó gbẹ́nu sí ni. Irú nonsense wo nìyẹn? I don't understand.
Ẹ wo lady yẹn. David là ń dúró dè.
Ṣó mọ nǹkan tó ń ṣe? Ó wo lady wo? Mo wà bíbẹ̀ ó dẹ̀ fi mí wo obìnrin. Ibẹ̀ ló ti kọ́kọ́ ń wò kó tó di pé ó tún fojú wò lọ sísàlẹ̀ ń bẹ̀. Kí ni gbogbo yẹn now? What's that for?
Mi ò rí àwọn ladies yẹn.
Let's go. Jẹ́ ká máa lọ. I don't anybody. Let's go. Torí pé wà bíbẹ̀ ló ṣe ń róbìnrin kiri. Máa drive máa lọ. Because torí pé dúró síbẹ̀ náà ló ṣe ń wo obìnrin kiri. Let's go. Ọmọ àdúrà mò ń bẹ̀ ṣeré.
David ò ní pẹ́.
Agbára ní òjò.
Hello, everyone.
Hi.
Once again, my name is Comrade Feyiseto Adebare Olumuyiwa Johnson. So let's start by introducing ourselves. From my right here, may I meet you?
My name is Adegoke Ajoke.
Adegoke Ajoke, and you?
Orúkọ mi ni Yẹ́misí Oyèbádé.
Yemisi Oyebade, you?
Arinola Ṣọlá.
Arinola Ṣọlá, you?
Tèmítọ́pẹ́ Ajíbóyè.
Temitope Ajiboye, you?
Olúwaṣẹ́gun Adébáyọ̀.
Ṣẹ́gun Adébáyọ̀.
Bọ́lá Títọ́ Báyọ̀.
Bọ́lá Títọ́ Báyọ̀, àbúrò Tìjàní Adébáyọ̀. You?
Fẹ́mi Ṣómìwá.
Fẹ́mi Ṣómìwá, you?
I am Akorede Babatunde.
You?
Olúwafẹ́mi Ọlájùmọ̀kẹ́.
Fẹ́mi Ọlájùmọ̀.
Adéyínká Babátúndé.
Adéyínká Babátúndé.
Aliu Abíọ́dún.
Huh?
Aliu Abíọ́dún.
Aliu Abiodun.
Abíọ́dún Títílayọ̀.
Okay. So I know all of you. Gbogbo yín mọ̀ pé mo mọ̀ yín. Èmi àtòun Abíọ́dún Títí. A jọ wà lóru àná ni ní 2 a.m. Tájọ sáré káàkiri. Why? You people are here in my heart. This is where we should keep our country, Nigeria, in our heart. Because we are Nigerians. Àwọn Yorùbá máa ń pa òwe kan, ẹ bá mi parí ẹ̀, ọmọ tó sọ lẹ́nu.
Ó sàpòyàkọ́.
Bó la fẹ́ lọ? Nowhere.
Nowhere.
We stay here, fight together, and die here.
Yes. We are ready.
Ọmọ orílẹ̀-èdè yìí ni mí. Mi ò kéré jù nígbà tí wọ́n ń dá àṣà Ghana must go. Ṣé ẹ mọ nǹkan tó bí yẹn? The then head of state Nàìjíríà yìí, ìwọ̀nba oúnjẹ tó ń wọlé fún wa, ẹ ṣáà mọ̀ pé orílẹ̀-èdè wa, importation là ń ṣe jù. Láti manage resources fún orílẹ̀-èdè yìí, Nàìjíríà decide wípé a lè bọ́ àwọn ọmọ orílẹ̀-èdè míì mọ́. Wọ́n ní Ghana must go. Ní ìgbà yẹn, olóṣó bẹ́ẹ̀ ṣe ń dáṣà ń sìn, call girl, àwọn aṣẹ́wó. Ọmọ Nàìjíríà kì í ṣaṣẹ́wó. Ọmọ Nàìjíríà kì í ṣe shoe cobbler. Ọmọ Nàìjíríà kì í ta ice cream. Collectively, àwọn iṣẹ́ ẹ̀gbìn ìyá ọmọ Nàìjíríà kì í ṣe tẹ́lẹ̀ nítorí $1 ó ní 75 kọ́bọ̀. Ní ìgbà tí mò ń sọ fún yín, tí àwọn ọmọ Benin Republic tó bá wá ṣiṣẹ́ Nàìjíríà, wọ́n máa ń tọ́jú náírà note wa gẹ́gẹ́ bá a ṣe máa ń tọ́jú $100 bills lẹ́nìí. Kí ló ṣẹlẹ̀ sí Nàìjíríà gbà yẹn? Ní ìgbà tí mò ń sọ fún yín, wọ́n ní káwọn Ghanaians kọ́ máa wá lọ sórílẹ̀-èdè wọn, wọ́n dẹ̀ ń sapamọ́ sábẹ́ ilé àwọn èèyàn, wọn ò fẹ́ lọ. Nàìjíríà insisted, Ghana must go. Ghana àjọ yẹn, ibẹ̀ ni àwọn ọmọ wa ti ń lọ school sí i. Why? ASUU strike lójoojúmọ́. Iye tí àjọ àgbáyé yà kalẹ̀ wípé kó fi máa fund education káàkiri àgbáyé, ṣé iye tí Nàìjíríà ń yọ fún education ṣó tó yẹ percentage tí wọ́n sọ? Ṣó tó?
No.
Àwọn Ghanaians ní ilẹ̀ Ghana, wọ́n ti ṣe over 15 years tí iná ò kú lọ́dọ̀ wọn. Kí ló ṣẹlẹ̀ sáwọn dams wa Nàìjíríà? Jẹba Dam, Shiroro Dam.
Kaduna Dam, Kainji Dam, kí ló ṣe sáwọn dams yẹn? Wáyé tí wọ́n ṣe lè fún wa níná? Ẹ̀gbin Dam ní Kòròdú, kí ló ṣẹlẹ̀ sí? Alẹ́ran nílé, à ń jẹ egungun. Alépo nílé, à ń jó fún. Àníyọ̀ nílé, à ń jẹ àtẹ. Tó bá jẹ́ pé lóòótọ́ no tẹ́ ẹ sọ yẹn, ẹ̀mí ni ẹ dọ́kọ̀dọ́kọ̀ yín. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀mí no yẹn, organize, arrange láwọn schools yín káàkiri. Let's address them. You guys are from different schools, from various schools. Talk to the students in your school. Invite me over and let's speak to ourselves. Nigeria shall be great again. Amen. I can't hear a resounding amen. Amen. Nigeria will be better for all of us. Amen. Greatest the country Nigeria.
Ó sọ pé ó fẹ́ rí mi.
Yeah, mi ò tiẹ̀ mọ̀ kó máa wá gan bàtí mo sọ pé mo fẹ́ rí ẹ. Inú mi dùn kó wá. I'm very grateful for coming.
You're welcome.
Yeah, this is my place. You are welcome.
Wow. You have a lovely place.
Thank you.
That makes sense.
Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ actually. Mi ò dẹ̀ fẹ́ kó o fi ṣèbínú, mi ò mọ tí mo ṣe lè put ẹ.
Calm down. Anything tó bá fẹ́ sọ, sọ now. Ṣé bí wọ́n sọ pé ọ̀rọ̀ kì í burú títí tí ká fi ọ̀bẹ bù. Sọ nǹkan tó fẹ́ sọ. Dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè sílẹ̀ ò ní gbà.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Jọ̀ọ́ má bínú sí mi. Báwo ló ṣe máa feel tí n bá sọ fún ẹ pé mo like ẹ?
Really? O like me? Tẹ́mi tí mo ti feel pé bóyá tí má dìbò mo máa preach fún mi, bóyá kí n máa wá sí church àbí nǹkan.
Ìwé náà yẹn náà wà ń bẹ̀ because mo máa ní láti invite ẹ wá sí fellowship wa. Wà á máa wá sí fellowship wa.
Ah, sure now. I will.
You will come, abi?
Yeah, I'll pick your call.
Hello?
Hello. Mo wà. Kí ló ṣẹlẹ̀?
Yeah. Eh? No. Mo wà níbì kan ni.
Ah, mo ti ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀ náà. Kí ló ṣẹlẹ̀? Where are you?
Actually, ọ̀dọ̀ lecturer Délé gangan ni mo wà. À ń ṣe nǹkan, ó yìí wà very very important.
Oh, lecturer Délé. Oh, that's good then. Ẹ gbà ó tí wọ́n á expect call.
No. Tí n bá ṣe tán bẹ́ẹ̀ máa pè ẹ́. How about that? Kí n pè ẹ́ tí n bá ṣe tán.
Mama expect call ẹ.
Yes, I will call you. I will call you. Okay, all right.
Ikú rèdí, ikú ò mọ̀ póhùn tó dùn ló ń pa ní.
Actually, èmi náà wà
Gúngígúngí, rọra ṣọ́gígùn, kó má bàa gúngí aládìí.
Yes. Just like that, you like me.
Comes around.
Èmi ti fọ́ fún ẹ.
Hallelujah méje.
Mi ò dẹ̀ wá mọ̀.
Oríjáde kò ní wó.
Bí mo ṣe le jù, you are still moody.
Mo sún wáyé tó ń ṣe báyìí náà. Mo sọ fún ẹ pé I have to get home, I have some things I have to do, so kí ni kí n tó ṣe òde ní àmúdì? We'll see some other time, so why?
Wà moody, stop now. Ṣé mo bí mo lè sọ fún pé bọ̀bọ̀ láwùjọ yẹn ask me out, mo lè sọ pé mi ò ṣe. Ah, God forbid, kí ni mo ṣe máa sọ pé mo máa ṣe gan? For what now? That guy? Ah ah. Ṣé kò ní charisma now? Ṣé bí ó kò mọ̀wé ni? No, kí ló wà lára ẹ̀ tí mo ga? Ah, for what now? Mi like ó then downgrade me. For what? I will have someone like you, mama feel out now. For what? I don't like it, and it just seems like you don't trust me, and I don't like it. Ah, ṣe máa bí mi pé mo ṣé mo ń feel out for what now? I don't like it though.
Mo sún tí máa ní gbogbo nǹkan tó ń sọ tí máa ní orí mi kọ́ ni mo ń pa náà. Ah, èmi ò bẹ́ jiyàn náà, mi ò bẹ́ ní any argument. Fine, ó ní ìwà àti bọ̀bọ̀ yìí, ó ní nǹkan kan pa yín pọ̀, ó ní ó harass ẹ, ó ń disturb ẹ, ó dẹ̀ ní ó gbà fún. So what else do you want me to do or say? Mo ti gbà nǹkan tó sọ náà, mi ò bẹ́ jiyàn. Mi ò bẹ́ jiyàn náà.
Yeah, tell me something nice.
Something nice like what? I don't understand.
Like I love you.
I love you, and you know that.
I love you too.
But mo sún, mo sún. Tí nǹkan kan ò bá tí ì pa wá àti bọ̀bọ̀ ẹ̀ pọ̀, kí nǹkan kan má pa yín pọ̀.
Kò lè pa wá pọ̀, àwọn you are still saying the same thing.
Kí nǹkan kan má pa yín pọ̀ o.
Kò lè pa wá pọ̀.
Because tí nǹkan bá pa yín pọ̀, mo sún, it won't be funny. Kò ní funny.
Ó dẹ̀ ń dùn mí bó ṣe ń sọ̀rọ̀. Mo ní mi lè gbà fún, why don't doubt me now? Mi lè gbà fún, babe.
Mo sún mọ̀ mi o, tó bá gbà fún, the outcome will not be nice. All right.
Mo sún.
Sila, you are highly oriented, Baba. See, na the reason wey you be our own Seriki be that. Táwa dẹ̀ jábọ̀ òkè títí ẹ̀. Why that ma gbọ́ go ẹ̀? Ìyálà yẹn tó bá ní pé ká come back. Baba, you rep.
Tí bàbá kan ti suspect ọmọ yẹn pé ọmọ tó yẹ kó máa gbé wọ́n máa gbé lọ ìgbà mi oríṣiríṣi ni nà ń bàbá ẹ wo kíní dáadáa o, ẹ wo dáadáa o, ó ti pẹ́ náà.
Bàbá, ní gbangba ní kọ̀rọ̀, ibo lójú tiwa ò tó? Ṣé náà tí kò tó rọ ọmọ yẹn ṣó kéré nu ayé ni? Kò kéré nu ayé.
Kì í ṣe pé mo rí wọn lásán, wọ́n jáde sí mi lọ́wọ́ ni. Ó fọ́ ni wọ́n tún ń ṣe eré ìfẹ́ níta gbangba, orí mi tẹ́lẹ̀. If to say level yẹn wà lọ́wọ́ mi ni.
Ọmọ yóò ṣeré bẹ́ẹ̀ mọ́.
Ẹ̀yin kan pàṣẹ, àwa follow. You say do this, a máa ṣe ni.
Bàbá.
Mo fẹ́ jẹ́ kí ẹ bá mi mobilize àwọn guys. Kẹ́ gbé bọ̀bọ̀ yẹn débi báyìí. Kẹ́ ṣe yamayama, kẹ́ ṣe jàtijàti, kẹ́ ṣe rẹ̀rẹ̀dẹ̀, kẹ́ bà ojú ẹ̀ jẹ́. Ẹ gbé débi.
Ah, wetin happen?
Ẹ dúró, kí ló ṣẹlẹ̀?
Ṣé you no see?
Calm down.
Mo ń lọ sí fellowship.
Ee ee, mo ń pariwo, calm down. Respect ara ẹ.
Mo ń lọ fellowship Kí lẹ fẹ́ náà?
Ee ee ee. Ee ee, this way, this way. Wà. Ó ti yẹ, ó ti yẹ gbọ́, báyẹn lọ, má pariwo, má pariwo, tẹ̀lé wa.
Kí ló ṣe?
Ee. Ó yẹ wá, ó jẹ́ káwọn èèyàn mọ̀. Má pa má pẹ́yìn. Ṣé ọ̀rẹ́ ni wà náà? Ó ti yẹ, ó yẹ. O ní láti mọ̀ wá.
Ga o, ìwọ náà rí ṣá. Ẹ má nà mọ́ náà, ẹ má nà mọ́. Ìwọ ni ò bá mi jẹ oúnjẹ kan náà. Gbé bọ́dì ẹ̀. Àná yan èmi àti ẹ̀yà jọ ń oúnjẹ kan náà.
Mi ò tó bẹ́ẹ̀, mi ò tó bẹ́ẹ̀, mi ò tó jẹ tẹ́ ẹ jẹ.
Sọ̀rọ̀ sókè wèrè ṣàlàyé ẹ̀ ó ṣe máa bó mi báyìí mà. Dídé sókè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ wọ́n, máa pa mí, ẹ jọ̀ọ́. Rárá, ẹ jọ̀ọ́, mi ò tó.
Abó òfẹ́ mo sún.
Mo sùn.
Sọ̀rọ̀ sókè wèrè.
Bẹ́ẹ̀ sá, bẹ́ẹ̀ ṣe sá, mo sùn.
Aná kì í lóyún. A kì í lóyún.
Ó fẹ́ mo sún àbó fẹ́ mo sún.
Bẹ́ẹ̀ni, mi ò ẹ̀kọ́ ni o. Àṣọ wá sọ́dọ̀ mi.
Ó parọ́ ẹ̀ ní Ọlọ́run.
Ẹ̀kọ́ ṣó inú ní sọ́rí mi ò parọ́ ẹ̀ẹ̀mẹ́ta. Àbọ̀tà ó rẹ̀ mí o, ó rẹ̀ mí o, mi ò mọ gbogbo kí ni yìí ṣe.
Shut up! You must be crazy!
Ìjọba ọ̀tọ̀.
Tó bá dún pẹ́kẹ́, ìjìyà kan ṣoṣo ni ó wà fún ẹni tó bá wúrú wà báyìí.
Orí Ọlọ́run mo fi bẹ̀rẹ̀.
Ikú dẹ̀ ni.
Ikú ni. Wọ́n á jọ náà ni.
Dìde sókè.
Ọ̀gbẹ́ni jókòó sára.
Atẹ́gùn ẹ̀ lásán ni o. Ṣe báyìí. Ṣó ti wá mọ̀ ẹ́ pé ó pọ̀ ní etí?
Owó lọ́wọ́ ló wà lọ máa ní kú balẹ̀ wà lọ ṣàngó pẹ̀pẹ̀ yàrá ìyá ẹ̀ dànù bí báyìí ni.
Gbọ́ngbọ́n là ń Ṣàngó pẹpẹ.
Ajá ẹ̀ ti jàn nìyẹn wọn bí ẹ kú.
Ó ta yẹ́rìyẹ́rì.
You have two options.
Based on one or two pọ̀lọpọ̀lọ.
Two options. Life and death. Kò tí ì wà òkè o, bọ̀ kò fẹ́ kú.
Ó mọ ìyè ló máa fẹ́ yàn, Báìbù gan yọ ìyè.
Kò sẹ́ni tó fẹ́ kú náà.
Nobody wan die. Wọ́n kọ́ ẹ̀.
Based on one or two pọ̀lọpọ̀lọ.
Please, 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 please,
Ó dájú mọ́ ṣá. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí mo ṣe? Wọ́n máa dúró àwọn èèyàn tí mo ti padà tó lọ. Mo sọ kí ló fẹ́ kí n ṣe fún ẹ kankan tí mo ṣe. Mo sùn kò jẹ́ kó jẹ́wọ́ náà tí gbogbo èèyàn bá tiẹ̀ ṣe tó ń ṣe náà kò tiẹ̀ jẹ́ kó jẹ́wọ́ mo sùn náà. Mo sùn kò jẹ́ kó jẹ́wọ́ náà. Sunkún má sunkún náà, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo mọ̀ ṣe ni. Mo sún mo mọ̀ ṣe ni o. So ìwọ gangan ni mo ń sáré tẹ̀lé àwọn boys kiri. Àyákò ẹ̀ gan. Mo sún àyákò ẹ̀ gan. Nǹkan tó fi ń ṣe fine girl náà rèé.
Bá fọwọ́ kàn.
Ejò ìṣàánú, ejò, ejò.
Mo sún ṣo ti gbàgbé pé kékeré àkekèé ni mí ni. Ẹni tí bá ta ikú ni. Mo sún kékeré ìjọ ni mí. Ẹni tí bá ṣọjẹ ikú ni.
100 100.
Ó ṣe mí bákan.
Ajé.
Guys, I know say I don fuck up.
Based on one or two pọ̀lọpọ̀lọ, you
We feel your point, we feel you die.
Do anyhow.
Fly.
Sit down in your own as a foolish person. Ọlọ́run 100 100.
100. Baba fly.
Ṣe 99.
Mo sún kí ló sọ yìí?
Sọ̀rọ̀ lórí ẹ̀ bàbá based on one or two pọ̀lọpọ̀lọ.
I'm sorry.
Mo sún, you are sorry.
Ọláòtán, kí ló ń ṣẹlẹ̀ gangan? But ẹ̀mí ń sọ fún yín pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan, sir. Mo wà okay.
Several times ni mo ti pe nọ́mbà yín lẹ̀ ò gbé. Àwọn coordinators náà wọ́n ti ṣe meeting. Wọ́n ní bó ṣe máa ń pè yín, ẹ ò kí ń dá wọn lóhùn. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀mí ń sọ fún yín pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Ah, no, mo kàn busy ni. Mo busy for some time now.
Ẹ kò busy. Ṣé ẹ kò busy? Ó lè sọ pé kẹ́ má tún sí lórí platform. Gbogbo activities ló ń lọ lórí platform, ẹ ò bá wọn dá sí. Wọ́n ní time kan wà tó jẹ́ pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ preach. Wọ́n gbogbo everybody ti wà ń bẹ̀, wọ́n set títí ẹ ò wọn ò rí yín. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀mí ẹ wo, ẹ̀mí mi ò kí ń tàn mí jẹ. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé ẹ wà òkè níbi tẹ́ wà.
Oh, ṣé ẹ mọ̀ pé final year ni mo wà, sir, and then àwọn courses tá à ń ṣe ń sìn ó wà stressful a little bit. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Of course, àwa náà ti lọ sí school. Àwa náà a ti gba school kọjá. Ẹ wo bí ẹ kì í sọ̀rọ̀ nǹkan fún yín. Ẹ bro Ọláòtán, ẹ rárá lé nǹkan ayé o. Ṣe fi gbọ́? Kò sí bẹ́ẹ̀ ṣe máa bá ayé rẹ́ tí ẹ máa wà pẹ̀lú Ọlọ́run. Èèyàn ò lè sí Ọlọ́run kó tún sí mámúnì. Ẹ wá àyè fún Ọlọ́run nínú ayé yín. Ẹ fi nǹkan ayé sílẹ̀. Ẹ súnmọ́ Ọlọ́run. Ẹ bro Ọláòtán, hello. Ok, ó yá, ẹ díjú, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, a dúpẹ́ fún ìgbé ayé brother Ọláòtán. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín sir. Àmín.
Mú mi mọ̀nà, tọ́ mi sọ́nà, mú mi mọ̀nà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bọ̀, ẹ má bínú, ẹ síwájú, ẹ síwájú, ẹ síwájú. Mi mọ̀ bóyá ẹ ń ṣàkíyèsí nǹkan tí mo rí. Mo ṣàkíyèsí wípé Bùrọ̀dá Láòtán wọn wá sí fellowship. Mi mọ̀ bóyá ẹ̀yin náà ń bóyá ẹ̀ ń rí nǹkan tí mo rí o.
Èmi náà ń rò ó, but tí bá ti fẹ́ sọ, ọkàn mi máa ń fò ní.
Ẹ wo, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Gbogbo wa la mọ̀ pé brother Ọláòtán wọ́n ti fà sẹ́yìn gan nínú fellowship yìí. Àbí wọn ò ṣe déédéé bíi ti tẹ́lẹ̀ mọ́? Kò tiẹ̀ yéèyàn gan. Ah.
Ó dáa, bọ́rọ̀ ṣe wá rí yìí, kí lẹ rò pa lè ṣe sí?
Ẹ Bra John, mo ti try gan. The other time tá a rí nu class, mo try láti bá wọn sọ̀rọ̀ torí wọn ò sóhun wá class yìí, but wọ́n kàn ignore mi.
Ẹ wò, same thing náà lọ ṣe fèmí náà. Mo ti call wọn severally, wọn ò kí ń gbé call mi. Tó mo ò mọ nǹkan tá tún lè ṣe sí mọ́ báyìí.
Ó dáa, tọ́rọ̀ bá wá rí bó ṣe rí yìí, nǹkan tí mo rò pé a lè ṣe ni pé out of 2 hours tá a máa fi ṣe fellowship next week, bóyá ká fi odidi one hour ká fi gba àdúrà lórí wọn, ká fi one hour ká fi jagun àdúrà lórí tiwọn. I think with that, Ọlọ́run àgbà gbogbo.
Sọ àlàsà Ọlọ́run àfọwọ́ sí.
No dey dull am now. Ọ̀bí yẹ. Farabalẹ̀ bọ̀bọ̀ yìí.
Wait now, wetin happen?
Gbà kó mọ mi sí.
Má ṣe bí ìkókó now.
Mọ mi sí. Omi bá pọ̀ ohun ẹ̀, omi náà lè rọ̀, kí ló ń ṣe? Mú mi sí. Jesus! Orí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pé gangan ni.
Ìyẹn gangan ni wọ́n náà ṣe rí pé àti family Jesus ni ẹ. Bó ṣe kú lẹ́nu ẹ.
Nínú Bíbélì gan-an, Jésù ṣe kìíní. Ó sọ omi di ọtí wáìnì.
Ó mọ bó ṣe ń lọ ni.
Refill ṣe refill now.
Ọmọ ọkọ ṣẹlẹ̀, o ní láti máa ṣe bí ọmọ.
Dùn náà.
Mò ń sìn, ó ti dọkùnrin. Ó ti yẹ.
Ọlọ́ máa ṣe bí àsè. Ìsàkó mu díẹ̀ sí, mu díẹ̀ sí.
Tí gbogbo wa bá ti gbà tá a fi sọ́kàn wa pé àníbòmí ìta lè lọ́jọ́ orílẹ̀-èdè ìta wa iná lọ, then a máa ṣe, ó máa work. Oh no, èmi ò wá against age kọ̀kọ̀ o. Bóyá àgbàlagbà ló fẹ́ díje dupò, no, kò bá jọ ọmọ kékeré, a ní ẹni tó máa nífẹ̀ẹ́ ìlú ló kan àyà ẹ̀. Mi mind, kò bá jẹ́ arúgbó, kò mean àwọn ọ̀dọ́. Ṣáwọn ọ̀dọ́ tá kì í ṣe gbogbo ọ̀dọ́ náà ló ṣe root fún un. Ṣáwọn ọ̀dọ́ èní nìkan ni àwọn ọ̀dọ́ èní tó pẹ́ ariwo nǹkan tó ń pa owó owó nìkan. A fẹ́ ṣe yahoo, a fẹ́ ṣe yahoo plus, ìyẹn ló dẹ̀ wá ń lò alọ́dọ̀ ọ̀dà. Àwọn ọ̀dọ́ tó dá wà, kò mí pé gbogbo àgbàlagbà náà ni ò dáa. Mo lè root for anybody in as much tó bá jẹ́ pé ní tí In as much tó bá jẹ́ pé tí Nàìjíríà wà ní ọkàn àyà ẹni, it's fine with me. Ọmọ kan, a máa continue conversation yìí jọ, máa get back sí ẹ, mo lálejò. All right, thank you. Yeah.
Yeah, good afternoon, sir.
Yeah, pẹ̀lẹ́, ṣàlàáfíà ni?
Adúpẹ́, sir.
Ah, ìgbà tó sọ mi pé ẹnìkan wá rí mi látọ̀dọ̀ Honorable, mi mọ̀ pé wọ́n ni.
Èmi ni, sir.
Ọ rántí mi?
Ah, mo rántí yín.
Ìgbà tí èmi ń jáde kúrò níbi iṣẹ́ yẹn, ìgbà yẹn ni wọ́n wọlé yẹn.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir. Bó ti pé mo ti ẹ̀ bá yín, bò mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan pa yín. Gbogbo àwọn iṣẹ́ takuntakun tẹ́ ti ṣe. In fact.
Ah, mo jẹ́ èèyàn kan téèyàn lè má sọ̀rọ̀ ẹ̀. Máa dúró ní èṣù lòun fẹ́ bẹ gbé onígòsáàyè. Bó bá jẹ́ góńgó orí imú ẹ̀. So I am this person tí máa ń fi impression lẹ̀. Èèyàn kì í gbàgbé mi bọ̀rọ̀bọ̀rọ̀.
My pleasure meeting you, sir.
The pleasure is mine.
Yeah, Honorable ló rán mi sí yín.
Okay.
So, before I further more, let me just drop that token tí wọ́n ní kí n gbé fún yín. Obì yín ni.
Obì.
Bẹ́ẹ̀ni, sir.
Kí ni nǹkan tó wà nù ewé obì tẹ́ gbé wáyé?
I think few dollars náà ló wà níbẹ̀.
Few dollars. Kí ni wọ́n ní kí n fi ṣe?
Àjẹmọ́nú títí yín ni. Then wọ́n ní later kẹ́ tún wá rí àwọn fún àwọn ọ̀rọ̀ kan táwọn ti jọ sọ sí káwọn parí ẹ̀.
Ó ti yé mi. Ó ti yé mi. Tí wọ́n bá mọ̀ mí dáadáa, ó yẹ kí honorable tó rán ẹ wá kí wọ́n rántí irú èèyàn tí wọ́n rán ẹ sí. Èmi ò lè gbà á. Honorable mọ̀ pé mi ò lè gbà á. Nǹkan tí mi bá believe nínú ẹ̀, mo máa ń wà adamant lórí ẹ̀ ni. Owó kí ni mo fẹ́ gbà lọ́wọ́ wọn? Iṣẹ́ kí ni mo bá wọn ṣe? I can never and I will never sell my conscience.
Oh.
I love this country too much. Mi ò ní jẹ́ kẹ́ni kankan lò mí against the country yìí. Guy, ọmọ kékeré ara ẹ̀ ní ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ táwọn wí náà ní tẹ́ láti dìde. Ẹ má jẹ́ kí àwọn àgbàlagbà tí yín gbọ̀ngbọ̀n. Àgbàlagbà tó bá da gbogbo agbárùkù tí. Àwọn àgbàlagbà tí ò bá da àáfìbò yọ wọ́n dànù. Ẹ̀yin ọmọ kéékèèké yìí, tírú ẹ bá gbé àpótí ìbò tó fẹ́ du ipò gómìnà, àbí bóyá o fẹ́ gbé àpótí ààrẹ orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ọ̀dọ́, má tẹ̀lé ẹ. Bọ́mí ní tẹ̀lé anybody nítorí owó. Sọ fún honorable pé mo ní wọ́n ṣe o, ṣùgbọ́n a kì í mọ ìwà ilẹ̀ kó kú ní níṣu. Wọ́n mọ̀ mí lánàá kó tó dé ni, mi ò ní gba obì wọn o. Do you understand?
Sir, mo rò pé
I want you to leave now.
Bí akẹ́kọ̀ọ́ tí ẹ.
Thank you. Thank you. Have a nice day.
Thank you, sir.
Thank you.
Kí lẹ ṣe máa wà nípò tẹ́ fẹ́ jẹ governor state tí just one individual, just one person tó dẹ̀ dá ìlànà, and you call yourself a governor? I am highly disappointed. A governorship aspirant, the candidate representing our party, so you are a lily-livered candidate. Ní ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo ló ń threaten yín, ilẹ̀ dẹ̀ mí. Mr. Governor, tẹ́ ẹ bá padà wọlé as the governor of our state, tẹ́ ẹ máa wọlé, no doubt about that. Tí àwọn opposition wá bẹ̀rẹ̀ sí competition, ẹ máa resign ni o. You face your problem. You face your problem headlong.
My chairman, well said. But the fact remains that this guy is very intelligent.
Stop that! You stop that! Báwo lẹ ṣe lówó náà? Mr. Governor, báwo lẹ ṣe ṣe business ẹ ṣe lówó náà? Mo sure kì í ṣe pé dà ṣe lówó yẹn. Ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin tó bá kọ̀ lógì, èèyàn máa fọ́ lẹ́kọ̀ọ́rọ́ ni.
Ẹ kọ́rọ̀ ò lè rán o, ẹ kọ́rọ̀ kọ́ yìí o. My chairman, my chairman, bọ̀bọ̀ tí mò ń sọ yìí, he has a lot of facts about me. Mo dẹ̀ gbìyànjú láti fa mọ́ra, kò gbọ́ o.
BP politician. Ordinary money, no confidence. Look, èmi ò ṣiṣẹ́ oṣù rí. Mi ò tẹ́wọ́ gbowó lọ́wọ́ èèyàn rí pé owó oṣù ẹ̀ rí. I eat politics, I sleep politics, I breathe politics. So ẹ rò pé, oh, it's just a joke. Eré ọmọdé ni kó pè yàn ní party chairman. Get me his pictures. Okay? Get me his picture and do me this favor. Get me his pictures. And get that pictures across to me.
That's all. Governor, ṣé tí a bá ti ṣe swearing tán lọ́dún 29, May 29, tá a bá ṣe swearing yẹn tán, the first major project a máa kọ́kọ́ ṣe, títì yẹn ni o, but ilé ó ti change, ilé opposition man yẹn gẹ́gẹ́ tẹ́jọ́ contest tí ò ní wọlé yẹn, ibẹ̀ la máa kọ́ ṣe. A máa fi score political point ni o. Governor, why are you butting me? Mo ti kọjá àtàṣọ ẹ tipẹ́tipẹ́, mo ti bọ́ sí the next 6 months.
Hello, ta ló ń sọ̀rọ̀?
Never mind about my name. Are you Mr. Feyisetan?
Èmi ni Comrade Fèyíṣetọ̀ Olúmúyìwá Adébárí Johnson. How may I help you?
Yo, mo fẹ́ fún ẹ ní ìkìlọ̀ tí ó máa ṣe ìwọ àti ẹbí ẹ láǹfààní. Sórí bó ṣe ń mobilize àwọn youth kí wọ́n participate nínú development ìlú yìí, ó dáa tó. Sórí tí honourable tó gbé dání lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó máa mú ẹ lómi tó o bá jáwọ́.
Èyà, ẹ̀rù dẹ̀ ń bà mí, ara mi wá ń gbọ̀n, mo wá ń ké, mo ń sunkún. Ìwọ tí wọ́n rán wá, ṣé ló bá sọ fún ọ wípé ò tó ṣẹ́ jẹ́ o? Nítorí kò sí bẹ́ẹ̀ ṣe lè dún màhúrú màhúrú mọ́ mi tó lè dẹ́rù bà mí. Tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ ìlú yìí, kò sí nǹkan tẹ́ lè ṣe fẹ́mi o. Ẹ̀rù yóò bà mí. Ó yẹ kí àwọn tó ń rún ẹ kán sọrú ẹni tó ń bọ̀ wá jíṣẹ́ fún. Ẹ̀rù ẹ ò bà mí o. Ẹni tó bá ti ṣe ohun ètùfù ló máa ń kíyèsí ẹ̀yìnkùlé. Ohun tí honourable ṣe níwà ìbàjẹ́, àwa sọ fáráyé gbọ́. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Náà jẹ́ kí n sọ fún ẹ fún àǹfààní tara tiẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, nǹkan tó ń wá lẹ́yìn iṣu kọ, wàá rí lẹ́yìn ewùrà o. Nigeria student! For the greatest Nigeria student! For the greatest Àgbà! For the greatest Gbogbo! For the greatest Nigeria student! I am Comrade Feyisetan and I am a Nigerian. This is my country.
Yes.
Are you Nigerians?
Yes.
Truthfully.
Yes.
Check your heart. Are you Nigerians?
Yes. Nigerian.
Àwa àti wọn lájọ nílùú yìí.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe tiwọn nìkan. Gbogbo wa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. A mọ bó ṣe ń rí káàkiri àgbáyé, a mọ bó ṣe ń rí lórílẹ̀‐èdè yìí. Are we going to keep quiet?
No.
And allow them continue to steal with impunity?
No.
Are we going to allow them?
No.
This is the time to say no to their rice.
Yes.
This is the time to say no to their Ankara.
Yes.
We don't have any other place to go to. Ẹ lọ sí United States, ẹ lọ sí Canada, ẹ lọ sí England, ẹ lọ sí Dubai. Anywhere tẹ́ ẹ bá lọ, you people are going to be second citizen of that country.
Yes. Yes.
Kí ni àwọn ìlú yẹn ní táwa ò ní? Ohun ọrọ̀ ajé wo ló wà káàkiri àgbáyé tí kò sí lórílẹ̀‐èdè yìí? Irú ọ̀dọ́ wo lẹ̀yin ṣe? I am asking you, irú ọ̀dọ́ wo ni yín? Ṣé ọ̀dọ́ tó ń la ref náà ni yín? Àbí èyí tó ń lo codeine? Èyí tó ń gbé loud, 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 bàbá Arizona, ṣé irú ọ̀dọ́ yẹn ni yín?
No.
Mrs. Funmilayo Ransome Kuti, Ìyá Fẹlá, Ìyá Bẹ́ẹ̀kọ́, was barely 26 years old nígbà tó tẹ̀lé àwọn èèyàn tó lọ jà fún òmìnira orílẹ̀-èdè. Check yourselves. General Gowon was 29 years old when he became the president, the head of state of this noble country. Ọmọ ọdún mélòó ni General Muhammadu Buhari nígbà tó ṣe ààrẹ orílẹ̀-èdè lákọ̀ọ́kọ́? Chief Matthew Ọbásanjọ́ Òkìkíọlá, ọmọ ọdún mélòó ni wọ́n nígbà tó ṣe ààrẹ orílẹ̀-èdè yìí? So mo ń béèrè lọ́wọ́ yín, irú ọ̀dọ́ wo lẹ̀yin ṣe?
Are you going to keep quiet? No. Are you going to stay quiet?
No. No, no.
And allow these people continue to steal, to mortgage our future?
No.
So I'm saying to you, are you ready?
Yes. We are ready.
Are you ready?
We are ready.
Oh, you must be ready. We should be born ready. Ní ìjẹta oníjẹta yìí. Ẹ mọ relationship mi pẹ̀lú gubernatorial candidate ẹgbẹ́ wọn lọ́hùn, ẹ mọ̀ wọ́n. Wọ́n wá sọ́fíìsì mi ìjẹta. Trying to win me over. Trying to buy my conscience. They were trying to make me sell my soul.
Never.
Selling this country that we do not have another one. It's like selling your souls. Do you want to sell your souls?
No!
This is the time to say no.
No!
I can't hear you. No! This is the time to say no. No! Now you're going to repeat after me. I am a Nigerian.
I am a Nigerian.
I am a Nigerian.
Nigerian.
This is my country.
This is my country.
I will never.
I will never.
I will never. I will never allow anybody to take it from me.
Ṣé ẹ rí ọmọ oníròyìn yẹn? Ó kọ́ṣẹ́ pé Mr. Governor, ẹ wo bó ṣe tó ọmọ school, wọ́n ṣe meeting ẹ̀ṣọ́ bọ̀bọ̀ yẹn, òun address wọn. Wàhálà dé kékeré gbùrùgbùrùgbùrùgbùrù, àfi pàù àṣetàbọ̀ straight bullet, ó dẹ̀ bá pàm ó tó láti bẹ́ẹ̀ ṣe jókòó, bẹ́ẹ̀ ṣe pàdé, bẹ́ẹ̀ ṣe ṣe meeting, bó ṣe address yín. So ìtumọ̀ tó máa ní ni pé òun gangan ló kọ̀ sí wàhálà yẹn. No, I am very very proud of that journalist. Mo máa fún lówó táyé máa fi parẹ́ ni. Èmi ò máa appreciate kéèyàn mọ iṣẹ́ ju bó ṣe yẹ lọ, abẹ́rẹ́ bó ṣe tó ní. Ah, no, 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 guys, I'm very very proud of you. Neat job, untraceable job, no trace, no witness. God bless you.
But my chairman, killing wasn't part of the plan. Yeah, somebody just.
Will you stop that? Kí ló ṣe gómìnà wa yìí náà? Ah, ó máa dùn mí tí máa ṣọ̀túnbala fún ticket o. Ọ̀túnba lè pa community kan run. Ṣé wo ò mọ̀ pé ìtàkùn tó bá ní kẹrin má gòkè, elephant máa ń ṣe ṣàkàṣàkà ni? Why are you like this? Hey boys, ẹ ní ṣe gbé, ẹ ní ṣe lásán, ẹ rere ń bẹ. Ṣé ẹ rí, ẹ kọ́kọ́ ti gba kíní kan náà, ẹ ti ní automatic employment. Tí governor bá ti torí àlefa, ó máa wọlé o. Forget that, ó máa wọlé, ó ń wọlé báyìí, ẹ ti wà employed. So governor dẹ̀ máa fún ẹ ní 250,000 kẹ́ tó lọ lónìí. Kò tọ́ síbẹ̀ o, àjọ wa ṣe campaign o, àjọ wa ṣe campaign wẹ́rẹ́. Will you stop that? Will you stop that? Governor, ojú lásán ò gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ojú lásán, má worry, èmi àtẹ̀yìn máa yanjú ọ̀rọ̀. Má worry, sábà tó wá sí ń gbọ́ káwù, wọ́n sábà má kàkún ọ̀gbọ́n káwù, wọ́n má kàkún.
Your Excellency, ṣé kò sí ẹ̀ ń tẹ̀fẹ̀ take care?
Alẹ́ mi ni o fèsì fi eléyìí lẹ̀, jẹ́ kó máa náwó, èmi ni kò fèsì. Àti wọn máa ṣe campaign wẹ́rẹ́wẹ́rẹ́ ni o, tá a máa fi wọlé. Ẹ bá rẹ̀ ti ń gbémú tó ti ń ṣe yamayama, ẹ máa nóòtì ẹ, ẹ máa ṣe kí ni píàm. Èmi ò lè afford láti lose o.
Àwa náà wà.
Tọ́mọ ẹ bá ṣe tí ó yẹ kó ṣe, ẹ jẹ́ mọ̀. Táàbùrú ẹ bá ṣe tí ó yẹ kó ṣe, ẹ jẹ́ mọ̀. Tí máa sọ pé ẹ jẹ́ mọ̀, tó ti yé yín, ẹ jẹ́ ṣe kí ni? Ẹ jẹ́ ṣe kí ni? Tí báyìí ti mọ̀ nǹkan, ariwo lé wọn.
Mummy, bọ̀dọ̀ Ọláòtán wọn ti change because gbogbo wọn ṣe ń ṣe ní platform, wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. So mi ìwà mọ̀ yín ní kí wọ́n bá yín pé at least ẹ máa lè mọ̀ nǹkan tó really ń ṣẹlẹ̀.
Ṣe rí, èmi gan notice, ṣùgbọ́n mo rí i wípé exam final year kò máa easy. Tí n bá pè ń gbà mí, mo máa rí i pé láàárín àwọn tọ́jọ́ wà tọ́jọ́ ń kàwé, òun ló ti ń dáhùn. Ṣó ti yé yín? Kì í ṣèfẹ́nú ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ yẹn rárá. Ṣó ti yé yín? Nǹkan kan ni mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹ bá mi fi àdúrà ràn lọ́wọ́. Ṣó ti yé yín? Kó ṣàṣeyẹ, kó ṣàṣeyege, kó má ní carry over, kó má ní failure. Ṣó ti yé yín? Ṣe rí kí gbogbo ẹ̀mí tó ń sin Ọlọ́run kó túbọ̀ wá jí, kó túbọ̀ gbóná sí nígbà tó bá parí ẹ̀. Ilé ológo tí gbogbo wa wá ń lé báyìí, kọ́ ló ń jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín máa, àmín máa. All right ma.
Ẹ jẹ́ ká gbàdúrà mọ́. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run.
Pẹ̀lẹ́, ṣùgbọ́n má bínú.
Yes, sir.
Lórí ọ̀rọ̀ tibí yẹn ni, àbí?
Bẹ́ẹ̀ ni sir. So mo sọ kí n wá gbọ́ how far ibi tẹ́lẹ̀ bá mi bá ṣẹ́ dé lórí ẹ̀.
N tó ṣẹlẹ̀ ni pé kíní yẹn ń rí bákan, ó dà ń pé ó fẹ́ difficult díẹ̀. Ó dà ń pé ó fẹ́ le díẹ̀ because mi ní láti parọ́ fún ẹ. Sórí mo ti try possible best mi, mo ti gbìyànjú gbogbo agbára mi láti rí wípé lọ́dọ̀ wa yẹn wàá lè ṣiṣẹ́, but ìgbà tó máa fi di pé wọ́n máa fi yẹ result tó submit yẹn wò, mo mean CV yẹn, tí wọ́n discover pé 2-2 ló ní, òun ló fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀rí bó ṣe rí yẹn. Dó kì í ṣe pé nǹkan tèmi náà ò ti rí tẹ́lẹ̀, mo ti rí, you understand, but mo ti wò pé màá kàn lo agbára mi tàbí kí n kàn lọ́bì lọ́dọ̀ àwọn ọ̀gá yẹn. But ìgbà táwọn board tí wọ́n máa rí, ìgbà táwọn management máa fi rí result yẹn, wọ́n kàn pè mí náà nítorí jẹ́ kí n mọ̀ wípé, "Ah, arákùnrin, what is wrong with you? Ìwọ náà mọ̀ pé gbogbo nǹkan yóò lè work ní ibí báyìí náà." Ah, mo dẹ̀ wò pé, ah, ó lágbára o. Dó mo mọ̀ pé òótọ́ ni wọ́n ń sọ, but mo ti wò pé, ah, káṣá tiẹ̀ lo gbogbo ẹsẹ̀ tá a bá believe pa lè lò láti rí pé oríṣẹ́ yẹn gbà. But at the end of the day, mo rí pé kíní yẹn ò work, kò work, you understand? So you see, màá kàn advice ẹni pé kò má relent, you understand? Try to put more effort. I know you very well. I know you are a very brilliant guy, you understand? So gbìyànjú kó túbọ̀ tẹ̀síwájú kó gẹ́gẹ́ bí ọmọkùnrin. Wọ́n kàn rí nírí wípé okay, fine, nílé iṣẹ́ tiwa, àwa ká ẹni tiwa, but definitely Ọlọ́run máa tẹ even foam tó tún ju ẹni yẹn, ó máa tẹ fún ẹ ń bò mí lọ, ìyẹn ló máa ní lọ́kàn. Ṣé you understand? So fọkàn ẹ balẹ̀, ṣe ti gbọ́? That's all right, my brother. Kò take care ara ẹ. Hmm? So èmi náà máa pè ẹ́ ṣá, má worry. Mo yẹ kó understand nǹkan tí mò ń sọ. Èmi gan lálejò nínú ilé tí mò ń attend sí. Kó lè máa lọ náà ni mo ṣe ń ṣe gbogbo àlàyé yìí fún ẹ. Mo dẹ̀ ti jẹ́ kó yẹ pé màá pè ẹ́ lórí phone, so má worry.
Mo lè pè yín ṣá.
Oh, why not? Ah, why not? Èmi gan máa pè ẹ́. Ìwọ má worry, má dàrẹ́ láàmú. Okay, ó ṣe. Be a good boy.
Fún ní ládé kọfí gbòdì di ẹ̀mí ntàyè bá fún ní lọ́rọ̀ o, wọ́n fi bú ní bòdọ̀lá.
Ọláòtán, kí ló ń dọ́jì? Kò sí nǹkan, kí lè eléyìí tó ń dọ́jì nǹkan, kí ló wà ńbẹ̀?
Ibo báwo níbi tẹ́ ẹ lọ?
Nǹkan ibi tí mo lọ kọ́ ló ṣe pàtàkì. Mo ní kí ló ń dọ́jì sí ẹ̀yìn?
Ọmọ sọ ń kò sí wọn ọmọ.
Nǹkan wà ńbẹ̀.
Màámi ẹ
Fi mí lẹ̀ o. Fún mi lẹ́rọ̀ o. Fún mi lẹ́rọ̀. Fún mi.
Màámi.
Ta ló ń bá wí?
Ẹ wo ah ah.
Ọláòtán, kí leléyìí? Pẹlẹbẹ. Lọ́run, kí ni mo ṣe? Kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe tó fẹ́ fìyà ẹ̀ jẹ mí láti bí ọmọ mi? Ọláòtán, fellowship coordinator, youth coordinator, ó wá mú pẹlẹbẹ. Ah, lè dá mi o. Tó gírí ò bá lanu, aláǹgbá ò lè ráyè wọ̀. Tó nígbàgbọ́ ò bá fi àyè sílẹ̀, èṣù ò ní lò ó. Àwa ń gbàdúrà, àdúrà ò gbà. À ń gbààwẹ̀ gbogbo bí mo ṣe kù. Ìwọ́de ń lọ yọ ọmọ pẹlẹbẹ, abájọ tí rìsọ́ọ̀tì tó mú dé tí ò kójú òṣùwọ̀n tó fi wáṣẹ́ títí títí tó ò ríṣẹ́. Wọ́n ló má má jẹ́ ìṣàṣedànù ìgbésí ayé mi o, má má jẹ́ ìṣàṣedànù ẹlẹ́dàá mi látòrí ọmọ gbà mí. Ẹ́ ọlá ò tán pẹlẹbẹ pẹlẹbẹ. Ah. Ṣé o mọ̀ pé tó ń mu yìí, tó bá ti mú dáadáa, yàtọ̀ sí pé ó lè ba àgọ́ ara ẹ̀ jẹ́, ó tún máa ń ti èèyàn lọ síbi tí èèyàn ò fẹ́ lọ. Àwa sọ pé èṣù ni, ẹ̀mí èṣù náà ni.
Ṣùgbọ́n tá a bá gbà láàyè, kò lè ṣe nǹkan kan fún wa. Àwa ń gbàwẹ̀, mò ń gbàdúrà, mò ń gbàwẹ̀, mò ń gbàdúrà, mò ń yí ọmọ pẹlẹbẹ. Wọ́n máa tì ẹ́ káàkiri ilẹ̀. Bóyá Ọlọ́run ìyá èyí ọmọ rẹ̀ máa dé. Bóyá Ọlọ́run gbà ó kí mi lè gbégbá ọpẹ́.
Onílé kọ́rọ́ ọ̀la.
Hello. Godzilla.
I have an assignment. I'm on duty.
Àwọn wèrè ní ọwọ́ ìṣá, ọwọ́ ìtúnṣe ń pè mí. Ọmọ tó sọ láì mi dà. Ẹ mo ṣì ń wáṣẹ́ ilé ìtúnṣe ń pè mí fún rubbish. Kò ń ṣe fault ẹ̀ náà. Gbogbo yín àti politician yín, gbogbo yín, kò ń ṣe fault yín, èmi mo fà á.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ó lè jẹ́ network. Network bàjẹ́, network service Naija ò dáa.
Switched off.
Huh?
Ṣe pity, ṣe pity. Ah! Nǹkan tó wà níbí ó degrade. Ah! Ṣe ló dàbí ó mọ̀, ó dàbí ilẹ̀ àti òkè. Sọ́mọ̀ ni mò ń sọ o. Bí nǹkan tó wà nínú ìwé yìí àti nǹkan tó ń jáde látẹnu ẹ̀ ṣe rí nìyẹn. Gbàgbàgbàgbà. Pẹ̀lú gbogbo conversation tá a ti ní látẹ̀ẹ̀kan, you are qualified fún post to apply fún níbi iṣẹ́ wa. In fact, o lè jẹ́ MD company, o lè jẹ́ tìmí náà. You are good, you are sound, you have intellectual qualities, but nǹkan tó wà ń bẹ̀ yẹn ó lò sí nǹkan tá a máa ń gbà, ó lò sí standard wa. Here, the list, I repeat, the list is 2-1. Kò sí nǹkan tí mo lè ṣe sí.
Sir, gbogbo tó bá wà ní ìkáwọ́ yín láti ràn mí lọ́wọ́ ní kẹ́ ẹ ṣe fún mi, sir. Ẹ̀yin náà ti sọ mọ́rọ̀. Ẹ sọ pé nǹkan tó ń jáde látẹnu mi ó ju nǹkan tó wà ní pépà yìí lọ. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ bá lè ṣe ní kẹ́ ẹ ṣe fún mi, ẹ jọ̀ọ́ sir.
Àbúrò, tí n bá fẹ́ ràn yín lọ́wọ́, kí n tèmi? Àìmọye human resources manager, ṣé o mọ iye èèyàn tó ti ka application tí mo ti lé dànù, tí mo tẹ̀ ti fojú lé, èyí tí mi tiẹ̀ bá sọ̀rọ̀? Ara ajé ló ta mí, ẹ̀jẹ̀ ló rùn lára mi. Mo rí i pé no, you are good upstairs, but paper yìí àti upstairs yẹn kò correspond rárá. Òun ló jẹ́ kí n ṣàlàyé fún ẹ. And èmi kọ́ ni mo ní ilé iṣẹ́, wọ́n gba èmi náà ni mo lọ́gàá. Èmi kọ́ ni mo ní company. Bóyá kálẹ̀ mi ni mo ní company, màá kàn lo sole discretion mi, but èmi kọ́ ni mo ní company, so kò sí nǹkan tí mo lè ṣe sí. That is just the truth.
Sir, don't give up on me. Ẹ jọ̀ọ́, ẹ má give up. Tó bá jẹ́ pé ọ̀gá náà lè máa bá mi bá sọ̀rọ̀ láti lè consider mi, ẹ bá mi convince wọn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lo position yín láti bá mi bá wọn sọ̀rọ̀. Tó bá tẹ̀ wá jẹ́ pé wọ́n wá turn èmi down náà, at least màá mọ̀ pé ti ràn mí lọ́wọ́. Ẹ bá mi convince wọn.
If you insist. Bó tiẹ̀ jẹ́ pé mo mọ̀ pé tí wọ́n bá ju abẹ̀bẹ̀ sókè dìgbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Ṣùgbọ́n kó má rò pé mi fẹ́ ràn ẹ́ lọ́wọ́, máa try.
Ẹ ṣé gan ni, sir.
Máì tí ì dúpẹ́ lọ́wọ́ mi, jẹ́ kí n lọ kí n bọ̀.
Sọ́lé, ṣé kò sí?
Ẹ kò sí mọ ọ̀rọ̀ kankan wà tí mo ní kí n wá ṣàlàyé fún yín. Ẹ má bínú máa mo disturb yín. Because kó lè dáná là ń ṣe, ó dẹ̀ máa dá lágbára Ọlọ́run. Ẹ ṣe mo years of experience tí mo ti ní nílé iṣẹ́ yìí as human resources manager. Nǹkan kan wá ṣẹlẹ̀ lórí àwọn applicant tí mo ṣe ṣe interview fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Ìyẹn ni mo ṣe ní kí n wá fi tó yín létí.
What about it?
Ọdún mo mọ policy iléeṣẹ́ wa wípé is that first class or second class upper tá a máa ń pè ní 2-1 ní list tá a lè gbà. Ṣùgbọ́n nínú àwọn tí mo ṣe interview fún, nígbà míì a máa ń ṣe interview fún àwọn méjì pé wọ́n á gbé first class wá, ṣùgbọ́n tá a bá máa bá wọn sọ̀rọ̀ báyìí, bí ọ̀rọ̀ third class máa máa sọ lẹ́nu. Àìmọye irú ẹ̀ tá a ti rí, but this time around, bọ̀bọ́ kan wà lára àwọn tí mo ṣe interview fún tó ní 2-2. Ṣùgbọ́n madam, tẹ́ bá wà ń bẹ̀, this guy was fantastic. Ah, ah. Kò sí gbogbo ibi tí mo gbé lọ, bó ṣe ń dá mi lóhùn, ó wá ń yà mí lẹ́nu pé ah, kí ló ṣẹlẹ̀? Ah, tí ojú jẹ́ ojú Ísọ̀, tí ẹsẹ̀ jẹ́ ẹsẹ̀ Jacob. Àtútù ló ní, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ distinction ló ń sọ, ọ̀rọ̀ first class student ló ń sọ fún mi. Gbogbo àwọn question, mo rí pé ó wà intelligent, he is highly intelligent. Mo á wò pé kí n má fi decision yẹn jẹ́ tèmi nìkan, pé kí n wá fi tó yín létí pé ah, mi mọ nǹkan tẹ máa, bóyá ẹ lè ní nǹkan tẹ máa bá wa ṣe sí i.
Mr. Sọlí, you stated it already that ẹ mọ gbogbo policy company. So ẹ ti mọ̀ pé kò qualify fún iṣẹ́ yìí, so there's no point. Either bóyá ẹ ní encounter pẹ̀lú ẹ or not, does not matter.
Ó yé mi dáadáa mà, ibi tí ẹ sọ dé kò tiẹ̀ yé mi jù bẹ́ẹ̀ lọ, torí pé pépà ẹ̀ ò qualify, ṣùgbọ́n ọpọlọ ẹ̀ dàbí ẹni tó fẹ́ qualify ni. Èmi náà wá mo flashback pé gbogbo àná la gba school kọjá. Ọlọ́run máa yẹ kí àwọn circumstances kan tá a rò kó bà grade èèyàn jẹ́. Ẹlòmíì first class ló yẹ kó mú jáde, á lọ mú third class. Ẹ̀yin náà yẹ kẹ́ ẹ nírú experience bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ máa, nǹkan tèmi rò nìyẹn o, mo kàn rò ní o, ṣùgbọ́n tẹ́ bá ní ká má gbà, no problem.
Okay. And with nǹkan tẹ́ sọ ń sìn, ṣe pé mo fẹ́ reason pẹ̀lú yín. Let me know. Let me assist you. Yeah. Ẹ jẹ́ kó wọlé. All right.
Mr. Ọláòtàn, congratulations.
Wọ́n ti gbà láti fún mi iṣẹ́ sá.
Rárá o, pé ọ̀gá tiẹ̀ gbà láti rí yín, oríire ńlá ni. Ibi tó wá kù sí ń sìn, ẹ bẹ́ orí yín, ẹ bẹ́ lẹ́dàá yín. Mi mẹ̀sìn tẹ́ ń sìn o, but anyone, ẹ gba àdúrà ká tó wọlé síbẹ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbàdúrà yín. Ẹ ti ṣe tán, ó yá, ẹ já lọ. A ti ṣàlàyé ilé ń bẹ̀, kò ní ká tún mú dání lọ mọ́ ilẹ̀, ẹ já lọ. Yes.
Now, Mr. Sullivan. Okay. Yeah, yes. So, ìwọ ló ní 2.2, right? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ gan-an? Like, what do you want me to do for you? As it is, pẹ̀lú nǹkan tó mú wá, ó wà competent enough. Like, your credential is not enough for you to work here. And in case you don't know, daddy mi ló ní company. A dẹ̀ ní template àti policy tá fi ń ṣiṣẹ́. And with what I was told and what I know myself, you can't work here.
Ayọ̀.
Excuse me.
Hey, kí ni n bá fi san oore rẹ? Àdúrà mi ò lọ lásán sẹ́ẹ̀. Ah, kí ni n bá fi san oore rẹ? Ẹ̀mí mímọ́ o. Ah, ẹlẹ́dàá mi ò ṣe é. Ìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ó ṣé o Jésù.
Máa yín bàbá gbọ́pẹ́ tá a mú wá fún ọ. O ṣeun, o ṣeun, èmi balẹ̀ ẹgbẹ̀rún àá ó gbàdúrà bí o Olùgbàlà, o ṣé Jésù, ògo Ọlọ́run ọba mi. Ah, ìṣẹ́gun oore rẹ̀.
Ọ̀rẹ́ mi, mo má bínú sí mi, mo ní láti sọ òkè yẹn ni. Mo sọ. Wow. Ọ̀rẹ́, olùfẹ́ rí mi, ṣé kò sí?
Lóòótọ́ ni, lórí ọ̀rọ̀ Ọláòtán. Ọláòtán wá rí mi, ó ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún mi, torí ẹ̀ ni mo ṣe wá rí.
Ọláòtán wá rí ẹ? For what? No, kí ló ń wá ẹ kiri fún? Iṣẹ́ ló fẹ́ náà, mo lè ti fún níṣẹ́, kí ló tún wá ń wá ẹ kiri fún? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, calm down.
Ha.
Calm down. Ọláòtán ti realize mistake ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó bá mi fún ní second chance.
Kí n fún ta ní second chance? That guy? That fool? Ah! No! Yes! Mi ò tí marry, it's true. Kò dẹ́ ṣe pé wọn ò wá gbọ́n náà mọ̀. Ó mọ̀ dáadáa, kò ń ṣe nǹkan tó ṣàjòjì sí ẹ. Ó dẹ̀ mọ̀ pé torí pé iṣẹ́ mi ló ká mi lára jù ni mi ò ráyè fún rubbish. And even tí máa fẹ́ fún yàn ní second chance àbí chance at all, ṣé ìjọ tiẹ̀ ni màá fún ni? No, ṣé òun ni màá fún ni?
Ọ̀rẹ́, sórí èṣù tá a sì mọ̀ ọjọ́ tó ti pẹ́, ó sàn jáńgẹ́lì tá ò tí ì rí lọ.
So kí ló wá ń ṣe láti sọ? Babe, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti bọ̀bọ́ yìí nígbà yẹn ni mo ṣàlàyé fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Láti òkè lélẹ̀ mi ò fi kọ́kọ́ pamọ́ fún ẹ. Ó dẹ̀ tún wá ń bá mi pé kí n fún ní second chance. No, ṣó worth ẹ̀ ni? Ṣó worth ẹ̀? Ṣé bọ̀bọ́ yẹn worth ẹ̀ ni?
Calm down.
Àtúndì mo love ẹ ní school, yes, which is normal. Mo love ẹ, mo dẹ̀ gbé sórí. Ó dẹ̀ decide láti máa treat mi bí ẹni pé mi ò kí ń ṣèyàn torí ìranù, torí rubbish. So nísìnyí wá ti wá realize mistake, ó fẹ́ padà wá. It can't work.
Ó dà sórí, for the last time, màá dúró fún Ọláòtán.
Ha! Ìfẹ́dayọ̀, Ìfẹ́dayọ̀, kò yẹ kó jẹ́wọ́. Kò yẹ kó jẹ́wọ́. Bàbá iṣẹ́ mi náà. Bàbá iṣẹ́ lot of things fún mi. Shit! Ah! Mo ṣe máa fún ní. Okay.
Ọ̀rẹ́ jọ, calm down.
Ìfẹ́.
Ó dúró fún for the last time.
Kí n fún. Okay. Mo dúró fún, kò sí problem. Ah, ó mà ṣe. That fool. Kí ni? Kí lè ṣe ń sìn? Kúrò jọ. O so o ti fi ìpàkọ ìyàwó àbí? Àbí nǹkan tó ń ṣe kọ́ nìyẹn? Mo wá jẹ́ kí n sọ fún ẹ, kò ń ṣe nǹkan tí ìfẹ́ sọ fún mi ló jẹ́ kí n dáríjì ẹ́ o. Torí pé feelings yẹn ṣì wà ń bẹ̀ ni, because mo mọ nǹkan tó fojú mi rí. Ìfẹ́ tó wà ń bẹ̀ ló jẹ́ kí n ṣàánú ẹ̀.
Baby, má bínú. Mo mọ̀ pé fẹ́ yẹn ṣì wà ń bẹ̀. Má dẹ̀ rò pé mo kàn take advantage of pé o ṣe love me o. Mo love ẹ ni. I cannot do without you. I messed up in the past. Mo dẹ̀ tiẹ̀ acknowledge ẹ̀.
Àwọn èèyàn wọ́n ti bẹ̀ wá, wọ́n ti bẹ̀ wá on your behalf, so kí la fẹ́ ṣe? And I still love you, so.
Ṣé àwọn èèyàn yẹn wá sọ fún ẹ pé mi ò nífẹ̀ẹ́?
You sure you love me.
I can't stop loving you.
What?
Ó ga o, ẹ̀yin méjì ò tiẹ̀ wo pé mo wà lórí ìjókòó, ẹ kàn ń ṣoríṣiríṣi, ẹ kàn ń lọ́ mọ́ra yín.
Now I know. You know what?
Òwe àwọn Yorùbá ni.
Kí làwọn Yorùbá sọ?
Wọ́n sọ wípé tí ọkọ àti ìyàwó bá ti mójú ara wọn tán, alárinà ayẹ̀wá.
Ìyẹn náà yé ẹ. Ó yé ẹ ló dẹ̀ sì jókòó.
I don't understand. Ṣebí tó bá fẹ́ rí nǹkan tá à ń ṣe, ẹ́ tó fẹ́ feel lonely, yẹ kó ti lọ látàárọ̀ náà.
Iṣẹ́ tí ẹ rí, ilé ìtẹ́ ìṣe inú mi dùn sí torí nǹkan tí mo fẹ́ ni. I'm really happy for you guys. Bẹ́ẹ̀ ni. Ìwọ tẹ́ ẹ̀ tí wàá ṣe dójú gẹ́ ni o. Tẹ́ bá ṣe dójú gẹ́, alẹ́lẹ́ ilé mi, mo ti lọ lé mi lọ bọ́kọ mi.
Bóyá ká ṣe é débẹ̀ gan-an.
Àbí kò fi ìbẹ̀. Má wicked.
Fi pé ká lọ sókè.
No wicked, my friend. Kò sọ́kù ẹ̀ ń bí ṣàánú ẹ̀. Baby.
Darling.
Wow.
Kí mo wá ṣe?
Yes. Because a ti rà láàárọ̀.
Ọ̀tọ̀ nìkan tèmi wá ṣe o. Kò ń ṣe nǹkan tó ń rò rárá.
Kí ni mò ń rò? Sọ̀rọ̀ náà.
Kò sẹ́nì kankan tó lè gbà ìyàwó lọ́wọ́ mi.
Kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ àkìtì.
Really?
Bẹ́ẹ̀ni.
Ó ṣọ̀fù ẹ̀gbọ́n baby.
Gidi.
Okay, let's be serious. Kí ló wá ṣe?
Well, mọ̀mísí ló pè mí nsìn. Yeah, kò sí ṣòro. Ó sọ fún mi pé àbúrò wọn tó wà ní Côte d'Ivoire yẹn, pé wọ́n ti wà round. And then as a matter of fact, wọ́n wà lọ́dọ̀ wọn presently by. Then mo dẹ̀ rò pé ó máa pay kí n seize opportunity láti sáré yọjú sí wọn because tó bá ti kó lọ́dọ̀ mọ̀mísí nsìn tó lọ sílé, ó máa hard láti tún access wọn.
That's true. So kí ló wá fẹ́ ṣe báyìí?
Mo fẹ́ try láti sáré lọ rí wọn ni kí n sáré lọ bá kí n lọ ká wọn mọ́dọ̀ mọ̀mísí.
Are you joking right now? Ó kàn tẹnu mọ́ o fẹ́ lọ rí wọn, o fẹ́ lọ rí wọn, àbí a fẹ́ lọ rí wọn? No, ṣó fẹ́ kí meet ń lọ mi?
Come on.
Baby, ọ̀rẹ́ ò yé mi. Yes! Ah, àjọ máa lọ ló yẹ kó máa sọ, wọ́n tí mo fẹ́ lọ rí wọn.
Ó yé mi, má bínú.
So,
But ṣé wọ́n máa wá fi gbogbo iṣẹ́ lẹ́ ń sìn ni?
As a matter of fact, mo ti round up bye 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 because we are going together.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Oh, mo nájọ́ lọ papọ̀ ní pé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. Tí round up nìyẹn o. So.
If that is what you want, jẹ́ kí n lọ sáré for opportunity yẹn lọ clear table mi. So I'll be waiting for you in my office.
Problems. See you soon.
Thank you there.
All right.
Yeah.
See you soon.
All right.
Ẹ mọ̀, ẹ jẹ́ kí n dín 20,000. Ẹ dẹ̀ máa gbádùn ẹ̀ gan.
Ẹ èmi mo like yẹn tẹ́lẹ̀, bọ́ ń sìn mo ti rélè. Ẹ rí bóbìnrin ni mi, ó máa fit me now. Let me do this. Ẹ jẹ́ kí n lọ fẹ́ lè.
Ṣé rí mọ́tò yẹn? Kò sí nǹkan tó ṣe. Ẹ ń tó rà gan. Èyí tó fi lò bóyá ló pé 3 months. Ṣé fẹ́ gbọ́? A lè fún guarantee ọdún kan. Ẹ ṣe ẹ ní ṣe kankan kẹ́kọ̀ọ́ jí. Àdìgbà kan máa tọ́ fún mi radiator yìí.
A máa padà wá, ẹ̀gbọ́n, a máa padà wá jẹ́.
Ẹ ó yẹ jẹ́ kó rà kékeré yẹn gbà.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, mo máa pè. Fún nọ́mbà yìí tó wà lọ́wọ́.
Ìyẹn náà wà kẹ́ dúró. Ó yá, sista, ó yá wá fẹ́ lè. Ẹ jẹ́ kí n mú kí eléyìí wá.
Baby, I'm very sorry. I'm really sorry.
Sorry about what? Wàá kọ́ ni pé èèyàn máa ń bínú, èèyàn máa ń bínú. Wọ́n náà wo nǹkan tó ṣe. Imagine that. You just walked out of the guy like that. Bí ẹni pé kò ń ṣe èèyàn. Èèyàn náà ni bọ̀bọ́ yẹn náà.
You will not understand. Because tí mo try láti explain fún ẹ, you will not understand. Just calm down. I know what I am doing.
I don't even understand. Babe, let's go, let's go. I am dé ti já. Mi ìmọ̀ nǹkan tó ń sọ dé tí mo pé mo ti ní choice mi lára àwọn mọ́tò yẹn nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé tí nǹkan bá ti wà lọ́kàn mo ti wà lọ́kàn mi nìyẹn. I don't understand you.
Babe, wait, wait. Oh, ife mọ́tò tó wà yẹn, ó ń tẹ̀lé wa ni. Látàárọ̀, àtàárọ̀ tàti kò mẹ́rin mọ́tò yẹn ti ń tẹ̀lé wa.
Imagine, mọ́tò ń tẹ̀lé. Ṣé kí mọ́tò máa rìn mọ́ ni? Ṣé wọ́n nìkan lọ́ṣọ̀nà?
O ò lè understand, babe.
Babe, just leave me. Leave me alone. I don't want to talk. Fún gbogbo yẹn sìn.
Bíbélì sọ pé ká máa dúpẹ́ nínú ohun gbogbo. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa dúpẹ́.
Mo ti gbọ́, mo dúpẹ́. Èmi pa, mo dúpẹ́.
Mọ́mí wa, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́. Sátánì fẹ́ fi ìṣẹ̀lẹ̀ yìí dán ìgbàgbọ́ wa wò ni, ṣùgbọ́n mo gbàgbọ́ nínú Ọlọ́run wípé ìṣẹ̀lẹ̀ Sátánì yìí kò ní borí ìgbàgbọ́ wa.
Àmín, àmín, àmín.
Ẹ fọkànbalẹ̀, Olúwa ti jẹ́rìí ara ẹ̀ fún wa. Ìṣẹ̀lẹ̀ ìyàwó méjì ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Ìkan ti kú, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé bọ̀dá Ọláòtán àlàáfíà àti ni wọ́n máa dé bá wa láti ilé ìwòsàn lágbára Ọlọ́run. Ṣùgbọ́n mi ẹ fọkànbalẹ̀, Olúwa wà pẹ̀lú gbogbo wa. Lágbára Ọlọ́run, ẹ fọkànbalẹ̀ ní ìṣẹ́gbọ́n.
Bíbélì sọ wípé kò
Sẹ́ni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun tì tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba. Brother Ọláọ̀tàn, ẹ̀yin náà ẹ wo ipò tí ẹ wà báyìí. Ẹ wo àwọn ìrìn àjò tẹ́ ẹ ti rìn. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bójú wẹ̀yìn, kẹ́ ẹ wo ipò tẹ́ ẹ ti wà nínú ìrìn àjò ẹ̀mí. Àwọn àgùntàn tá a kó lé yín lọ́wọ́ ńkọ́? Níbo ni wọ́n wà? A dẹ̀ pariwo tó, a gbé àwọn èèyàn dìde láti church. Àwọn tó súnmọ́ yín, wọn ò fi yín sílẹ̀. Wọ́n ń bẹ̀ yín wò lóòrèkóòrè kí ẹ má bàa sọnù. Olúwa dẹ̀ ti fi ara wọn àwọn màmá nínú àlá. Wọ́n lá àlá pé àwọn rí ẹ̀jẹ̀ lọ́wọ́ wọn. Ìrìn àjò wọn kún fún ẹ̀jẹ̀. Wọ́n dẹ̀ sáré wá. A dẹ̀ gbé ètò àdúrà kalẹ̀. A bẹ̀bẹ̀ fún Ọlọ́run. Ó dẹ̀ sọ ìtumọ̀ rẹ̀ fún wa. Àmọ́ kíní kan ṣẹlẹ̀. Ṣé rí, tí a bá ń rin ìrìn àjò nítorí ọmọ, tí òbí bá ń sáré nítorí ọmọ, tí ọmọ wọn yẹn bá kọ̀ láti bá òbí rẹ̀ rin ìrìn àjò, ó ṣeé ṣe kí ìrìn àjò yẹn kó nira. Ẹ̀yin lẹ fa ogun wá sínú ayé ara yín. Olúwa dá wa láti jọba lórí ohun gbogbo ni. Kò dá wa pé ká máa sìngbà tàbí ká máa ṣe ẹrú. Ṣùgbọ́n ẹ̀yin lẹ fi ìgbé ayé yín sínú ìgbèkùn. Ẹ̀yin lẹ jẹ́ kí Sàtánì jèrè lórí ọ̀rọ̀ ayé yín. Àmọ́ nǹkan tó dáa, ó ń fẹ́ àtúnṣe. Ẹ ti sọnù. Jésù dẹ̀ ti rí yín rí padà. Nígbà tí ẹ ti sátọ̀ Ọlọ́run wá, ẹ ti dẹni ìràpadà. Olúwa ṣetán láti dáríjì yín. Àmọ́ ẹ bá kọ ẹ̀ṣẹ̀ yín sílẹ̀. Bùrọ̀dá Ọláọ̀tán, ẹ má ké mọ́. Olúwa ti ṣetán láti gbà yín. Mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́ dáadáa. Mo mọ̀ ọ́ dáadáa. Ó ti ṣetán láti gbà yín. Bùrọ̀dá Ọláọ̀tán, Bùrọ̀dá Ọláọ̀tán, mú ọwọ́ yín wá. Ẹ mú ọwọ́ yín wá. Jésù ti ṣetán láti gbà yín. Ẹ má ké mọ́. Ẹ má ké mọ́.